Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sánlẹ̀ ọkọ yọkẹ́ yọkọlú yọ. Orin tá a fi wọlé inú ìròyìn tàṣálẹ̀ èrè mo kí n káàbọ̀. Ìbàròyìn náà ni o, èmi Ọ̀gbẹ́ni Bobby, èmi àtàyà náà lájọ wà ń bí. A ti ń dódò yín látàárọ̀, ẹ̀ wá rí nǹkan, ẹ̀ rí àbájáde gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ìtí ń jà rìnrìn láti bí ọjọ́ mélòó kan. Ẹ̀ wá wo ohun tí Kẹ́mi Badenoch tó tún fi wá lé, ó fọba lé bí ìgbà téèyàn bá ń ta ayò ọlọ́pọ́n, téèyàn wá fọba lé wípé ẹ wá o, ṣé ẹ fẹ́ gbọ́ ohun yìí ṣe ẹran rírọ̀ o. Eléyìí gan ju ti Margaret Thatcher lọ. Ta gangan ní Iron Lady of the whole world now? Yóò bá ní àti wọ́n sọ fún yín pé ẹbí láàní got ẹni ẹ àní kinní kan olóògùn arìnyọ̀ olóńjà yín àwa ń tá a ní ju oògùn arìndọ̀ lọ. Ẹ wá rí akíkanjú ọmọbìnrin. Mo ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé ògidì ọmọ ní Kẹ́mi àti ìkó ifá ńlẹ̀, ifá ti ń ṣe aná láti gbé o. Abẹ́ẹ̀ rí nǹkan báyìí wípé àwa Yorùbá gidi gbígbá yìí digbí la wà lẹ́yìn Kẹ́mi. Aṣọ náà ń gbọ́ gbogbo ohun tá à ń sọ. Kíní kan kìnìyẹn náà jáde kó yí orúkọ Kẹ́mi kó lẹ́yìn orúkọ rẹ̀ sọ̀rọ̀ nù kí sọ máa lé. Ó ti wá jẹ́wọ́ ọmọ ọkọ fún yín bẹ́ẹ̀, ó ti wá dáhùn pé ọ̀gbẹ́ni ẹ wọ́n bá mọ̀ túmọ̀ gbogbo ọ̀rọ̀ tí Kẹ́mi sọ, yóò mọ̀ wípé Kẹ́mi sọ máa lè. Ó ní ọmọ Yorùbá lóhùn ní ẹ mọ́pọ̀ ńlọ́mọ Nàìjíríà ní Yorùbá lóhùn, Yorùbá lóhùn. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ, Yorùbá ti wà kí Nàìjíríà tó wà. Ẹ já sòótọ́ ọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà. Agbára sì ń gun gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. À ń sọ̀rọ̀ fún yín wípé ọlọ́gbọ́n ni, olóye ni. Àwọn tó kàn wá yani lẹ́nu tó ṣe ní kàyéfì jù fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Ìgbò sórí, ẹ ti wá rí báyìí. Ẹ lọ wo gbogbo comment àwọn ọmọ Ìgbò, ẹ lọ wo àwọn ọmọ Yorùbá náà sọ, àwọn ọmọ Yorùbá kan náà, ọmọ àlè Yorùbá, àwọn náà ń sọ̀rọ̀ sí Yorùbá o pé bóun yẹn lè pe ààrẹ lọ́mọ Yorùbá nìkan, kìíní kan ọmọ Nàìjíríà ni, kó má sọ̀rọ̀ sí Nàìjíríà mọ́ o. Ṣé ẹ lè dá ẹ̀kọ́ Nàìjíríà láìkọ́ dá ti Yorùbá ni? Yorùbá wà lára àwọn tó di Nàìjíríà mú. Ìpínlẹ̀ pillar ńlá ni. Bí ìbá ṣe ń tó dé tó ní káwá wo ohun ẹ̀kẹran mérò, ẹ̀kẹran mérò ṣe àwọn tẹ́ ẹ kó tán tán ń sọ̀rọ̀ yìí léyìí tó jáde tó ní ẹ Kẹ́mi tì under my foot, you should remove his name, you should ṣe kíní kan. Ṣé èèyàn gidi náà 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 náà? À ń bá yín sọ̀rọ̀ gidi wípé òmìnira ṣe kókó. Ìpè òmìnira gan lélẹ́yìí ẹ yóò wà mọ́ iye yín báyìí. Ẹ kí ló dé tán ṣe lọ UK? Ṣé ẹ ti rí ààbọ̀? Ẹ ti rí ìtumọ̀ lẹ́tà tó lọ UK? Ṣé ẹ ti rí ìtumọ̀ lẹ́tà tó lọ UK báyìí? Kí ló dé kíní kan? Ẹ jẹ́ kí Kẹ́mi ó wọlé, yóò sì wọlé. Èmi ń sọ nǹkan fún yín pé ntọ́lọ́run bá dùn ún ṣe bí ntọ́lọ́run lọ́wọ́ sí. Mo ní ìgbàgbọ́ gidigidi ni. Ṣé ọ̀rọ̀ ogun lélẹ́yìí ní sọ̀rọ̀ ogun rèé eléyìí gan òjò a ní ọ̀rọ̀ àti ọgbọ́n orí tí Ọlọ́run fún Yorùbá ó ju ẹ. Àwọn kan mọ̀ wá gbé fídíò sójú ara wọn, àwọn ti ní nǹkan ogun ẹ josita tóun. Èmi ò ní problem pẹ̀lú Ìgbò, ṣùgbọ́n Ìgbò ló ní problem pẹ̀lú ẹja establish fact yẹn. Wọ́n ní problem. Ẹ lọ wo gbogbo comment wọn náà tán láwọn fẹ́ Biafra. Ẹ sì wo iṣẹ́ takuntakun táwọn èèyàn wá ṣe nígbà tí ọ̀rọ̀ ti Biafra yìí. Ẹ wo ohun tí Kòìkì ṣe, ẹ wo ohun tí Àròlé bàbá tẹ́tẹ́, ẹ wo ohun tí gbogbo wọn ṣe. Èmi kàn rọra sọ ní inú ìròyìn ní fẹ́rẹ́fẹ́ ni, ṣùgbọ́n àwọn tó sọ̀rọ̀ gidi lórí ẹ̀, wọ́n sọ, wọ́n dúró tì wọ́n. Ọmọ Ìgbò ló lè dúró ti Yorùbá bẹ́ẹ̀. Ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Akíkanjú ọmọ yóò dáa fún ọkẹmi á ti sọ bẹ́ẹ̀ náà. Bàbá péré akọni àwọn fìdá lálẹ́ gàràgà nínú ìròyìn láwà, ṣùgbọ́n ń dùn mọ́ mi ròyìn tòní ibi tá a fi wọlé yìí. Kẹ́mi ò lè ṣe kinní kan. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ lọ fi kinní kan fọmọ tó dẹ́ni tó wà nírú ipò yẹn kó tó lè identify ara ẹ̀. Ẹ bá àwọn olórí yín ebi wọ́n ń pẹ́ gànà ni unity kinní kan, wọ́n Nàìjíríà tán sì mọ̀ wípé nǹkan ò sẹ́nu rẹ̀ Nàìjíríà. Ẹ̀ta ló ní irú guts eléyìí kò mind. Àwọn kan náà wọ́n pera wọn ní broadcasters ní àwọn òyìnbó kan, wọ́n wá wọn dúdú kan náà, wọ́n wá ń push narrative ẹ ẹ kò dáa bó ṣe sọ̀rọ̀ yẹn. Pàápàá jùlọ wọ́n tún wá ọ̀rọ̀ búrẹ́dì. Èèyàn lòun ò like sandwich, ṣé wàhálà wà ń bẹ̀? Ọmọ Yorùbá ni túmọ̀ ẹ̀ nìyẹn, túmọ̀ ẹ̀ nìyẹn. Àbẹ́ fi dandan mú ni pé kíní freedom of speech, freedom of personality. Wọ́n wá ń kó oríṣiríṣi àwáwí jọ. Kò yẹ kó sọ bẹ́ẹ̀, kò yẹ kó ṣe iṣẹ́ ẹ̀ lè gbé náà wo Margaret Thatcher.
Ẹ̀ẹ̀mẹ́ntì Ọlọ́run yàn tí alọ́lọ́run fẹ́ gbẹ̀san lára UK, wọn sì róògùn ẹ̀ ṣe mọ́ níbi tó dé yìí. Wọn róògùn ẹ̀ ṣe torí ń bọ́n sòótọ́ ọ̀rọ̀ tán gbòrí náà ló bá Nàìjíríà sọ tán wà wí tán ràn mú yìí. Bẹ́ẹ̀ ló mẹ́nu bá ló tanu tẹnu bá North pé àwọn tó yẹ pé Boko Haram ti báyé wọn jẹ́, wọ́n ti gbàbọ̀dè fún Nàìjíríà, àwọn gan-an gbàbọ̀dè. Ó tẹnu bá wọn gan tá à ń sọ gan rè. Kí ni agenda Yorùbá Nation tí ì bá ṣe tí Kẹ́mi sọ yìí? Ẹ jẹ́ asáré dé North náà káwọ́ wọn ṣe ń fìyà jẹra wọn, àwọn olórí wọn, àwọn bí o tiẹ̀ mọ̀ pé báwọn àlùmọ́jèrè bí àṣẹ wọn jẹ wọ́n rè. Èèyàn kan lárí tó ń jẹun yìí ó kàn ń jẹun tiẹ̀ ara òun gan só yàtọ̀ sí àlùmọ́jèrè, ṣùgbọ́n ara àwọn tó sì lè rí ọwọ́ mú lọ sẹ́nu ni. Ìta gbangba ní ti ń jẹun níbi tó ti lè rè ṣáàjì fóònù, bóyá òun gan ló tiẹ̀ níbi tó ti ń ṣáàjì fóònù, ta ló mọ̀? Akànfẹ́ fẹlẹ́ generation ká fi ṣe picture. Èmi gan ò rí rí pé bá mo ṣe ṣe kinní tó ń lé Haúsá tí mo rè sáàfù ń bẹ́, mi ò rí wọn báyìí kán mọ́ bẹ́ẹ̀lù kinní báyìí. Ń jọ bẹ́ẹ̀ ni pé ìyá iṣẹ́ mú wọn gangan ni gbogbo àwọn ọmọ àlùmọ́jèrè tẹ́ rí tán tó yẹn. Ẹni tó ń jẹun kó dìde ń di oúnjẹ rẹ̀ náà ń sọ ẹ̀ẹ́rìn tí ó ṣẹlẹ̀ bí ìgbà tí èèrà bá bo ṣúgà, bí ìgbà tí eṣinṣin bá bo imí tó bo kàkà. Ẹ wò, ẹ wò, ṣé lè represent Nàìjíríà dáadáa? Àwọn ibi tó yẹ kí under my put mọ́ sọ̀rọ̀ sí rè tó ń gbẹnu kiri sọ̀rọ̀. Ó rọ ẹja kó mẹ́wàá, ẹja sáré de TVC kọ́wọn àwọn obìnrin yìí náà bí ẹgbẹ́ Kẹ́mi, àwọn náà kórajọ kọ̀ wọ́n sọ̀rọ̀. Ẹja gbọ̀ǹtàn sọ kákan.
Leader Kemi Badenoch, in her apparent response to a comment denigrating the West African country, Nigeria, where obviously she spent her childhood. According to her, she says, "I grew up in Nigeria and I saw firsthand what happens when politicians are in it for themselves. Then they use public money as their private piggy banks. When they promise the earth and pollute it, not just the air, but the whole political atmosphere with their failure to serve. I saw what socialism is for millions, poverty and broken dreams. I came to Britain to make my way in a country where hard work and honest endeavor can take you anywhere." Now, that
Ó lẹ́gbọ́n tí arábìnrin yìí sọ yìí, ṣé Kẹ́mi jayò pa ni? Ṣó parọ́ ni wípé ní Nàìjíríà àwọn olórí, àwọn politician, wọ́n ń kówó jẹ, wọ́n ti sọ di báńkì ara wọn, wọ́n fi ń tún ayé wọn ṣe tó yẹ kán fi tún Nàìjíríà ṣe? Ń tẹ̀ ń bú sí rè pé ó sọ̀rọ̀ léwu, òun wá lọ UK níbi táyé ti dáadé fóun. Yóò yé gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora, àfi tí wọ́n bá fẹ́ ṣàbòsí, wípé ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run ló ní a kúrò nínú òkùnkùn yẹn. Ibi tá a wá yìí, gbogbo ibi tá a wá tá a ti soríire, ìmọ́lẹ̀ ló jẹ́ fún wa. Ntọ́pọ̀lọpọ̀ wa sì ń sọ náà kò yàtọ̀ sí tí Kẹ́mi Badenoch kì í sọ. Ẹ jẹ́ á tún gbọ́rọ̀ síwájú. Ẹlòmíì ò agree pẹ̀lú ẹ o, dandan sì kọ́ àwòrán yàn.
My experiences with her are very similar. And when she's speaking, I can almost see where she's coming from because I was also affected by the political atmosphere. It was the military regime. My father was also arrested, thrown in prison for human rights and the whole works. And there was a lot of fear. And one of the reasons why my mother had to ship us, ship me especially, out of the country. So I understand the political atmosphere she's referring to. However, would I need to highlight that today if I become the prime minister or if I become the party leader in my country of choice or wherever I migrate to? I'm not sure. So the conversation is, should she say what she's saying, or should we allow her to express her truth, which is her experience? You cannot tell somebody to not share their real life experiences. That's the conversation. Who would like to go first? Ramatu?
Okay, so I love her and I love her perspective, actually, because she's coming from a point of actually this lady, Abike Dabiri, reached out to her and trying to form some kind of business or something with her. And that was when she came out and she said, "Leave me alone. I don't want to associate myself with a country that's with all those things you mentioned, political imbalance and all of that." And that was when she started saying all her private stuff. And when the private things she went through were really very terrible, because she said something like that when she was in Nigeria, when she came back to Nigeria, that there's no electricity and she was using candle to study.
Ramatu, do we not all use candle in this country?
She carried, so, but she's in a better place now. So that's why she's at least highlighting the whole thing. And she doesn't want to be part of the, she doesn't want anybody to bring her into it.
Ọmọ rẹ bí yan Ọlọ́run gbà nú òkùnkùn, ó gbà nínú hellfire, ó wá rí paradíṣe tiẹ̀, kò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọjọ́ wo láti sọ̀rọ̀ ọmọ òyìnbó tó wá sí Nàìjíríà? Ẹrù péré mò ń ṣe tí mo náà múná lọ tó ní ojú ń ti fọ́. Mummy, ojú ń ti fọ́. Daddy, ojú ń ti fọ́. Ó sì ń jámọ̀lá àti ewédú lọ́wọ́ ni. Wọ́n múná dé padà lónìí. Ah, I begin to see little by little. I begin to see now. Ẹ wá ń wúrò pé nǹkan kékeré ni tó ń ṣẹlẹ̀. Ìyà tó ń fi àwọn ọmọ Nàìjíríà jẹ kò wínrìn. Bọ́n bá kú òǹbẹ̀ tán tọ́ nǹkan gidi wò lẹ́tọ̀ náà tó mọ tó bá wọn. Wọ́n fi ìyà jẹ ọmọ Nàìjíríà. Ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu ẹnì kejì.
This. You don't blame her. She used candle and our national grid has collapsed so many times. Even yesterday, there was no light. You cannot blame her. I think we also need to foster a nation where that encourages people to want to come in, invest in the country and do stuff. If manufacturers, producers, companies, organizations want to come in now, at least now let's have the basic needs, electricity, which she did not enjoy while she was in Nigeria. She's living in the UK where she's enjoying steady electricity.
Ṣé jáde ara inú tó ń bí wọn nìyẹn. Wọ́n ti mọ̀ pé gbogbo irọ́ táwọn ń fò kiri lè rè é pa fáwọn investor. Ẹ wá dókòwò, ẹ kówó wá, ẹ ṣe kinní kan. Ìyẹn yá tú wọn síta, ó tú wọn láṣìírí bí ẹ mọ́ lọ bẹ o. Irọ́ ni gbogbo ń tán ń pa fún yín o. Ṣé èso òun ló wá parọ́ àbí àwọn olórí yín? Ẹ wá bọ́ ta, ẹ̀ ń gbèsè àwọn olórí yẹn lẹ́yìn. Ọmọ Ìgbò yẹn ló ti ẹ̀ yà mí lẹ́nu jù pé àà ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń pariwo Biafra yìí tí ò pariwo Biafra, ẹ̀ náà marginalize yín. Ara àwọn tó marginalize yín náà ní sọ̀rọ̀ yìí. Ẹ̀ tún ń gbèsè yẹn lẹ́yìn. Ẹ̀ tún wá torí ìkórìíra tẹ́ ẹ ní fún Yorùbá, ẹ̀ ń sọ̀rọ̀ sí Kẹ́mi. Àwọn ará bíi torí ẹ̀ mọ́ ẹ mọ́ ń sọ ìjà òmìnira o, jà fún orí ara rẹ ni wọ́n jà fún yẹn kankan. Ẹni tó bá jà fórí ara rẹ̀, tíwọ náà fẹ́ jà fórí ara rẹ̀, ẹ kóra yín jọ gba ẹni ìjà òmìnira tó dùn jà. Mọ̀ pé ìwọ nìkan ló wá ń jà fórí ara rẹ̀. Ẹ wọ́n náà fojú bàbá Sunday Igboho rí nígbà tó yá, gbogbo àwọn tí destiny wọn, tí àyànmọ́ wọn papọ̀ tán ń jà fórí ara wọn, sọ́lọ́run ò kó gbogbo àjọ sójú kan. Ṣebí gbà yẹn ni ìjà òmìnira ṣe dùn jà láṣẹ rí lẹ́tà gbé lọ sí kínní. Ìmọ̀ kó wá jẹ́ pé èèyàn kan ní ọmọ jà fáwọn kan tán ba nǹkan jẹ́ ńlé, tọpọlọ wọn ò sọjí, tán ti fìyà bá ọpọlọ wọn. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ìyá iná ká wò bóyá náà ó sọ̀rọ̀ gidi.
Policies. There's hardly a point I've seen her make in public that has not referred to how, that has not denigrated her state, her country of origin, which is Nigeria. She's always, I don't know whether she's appealing to the white. I call it colo mentality whenever I hear her speak. She's very British mentally. And so she
Ó dá o, ẹ n ò fẹ́ sọ̀rọ̀ tí n fẹ́ sọ tinú mi sí àǹtí. Òun náà ń sọ view ẹ̀ ni, view ẹ̀ lòun náà sọ. Ṣùgbọ́n bóyá Kẹ́mi tóun ń sọ wípé ó ní kòló mentality, àbí ìwọ tó borí nínú ìyàtọ̀ fi ń jẹ yín Nàìjíríà yìí. Ah, mi ò mọ bó ṣe rí báyìí. Mi ò tiẹ̀ fẹ́ kó dá wàhálà, kó mọ̀ tí ní à ń sọ̀rọ̀ torí pé bó ṣe múra, à ń sọ̀rọ̀ sáwọn ẹlẹ́sìn àfẹ́ lọ bẹ̀rùn, ṣùgbọ́n yóò mọ̀ yé gbogbo wa. Ṣé Yorùbá lẹ́ni ìṣá? Ẹ já kò nu gbogbo eléyìí. Ó fẹ́ bá so, ó fẹ́ jẹ́ ayé òun padà, ṣùgbọ́n àní jẹ́nu bí wa. Ọlọ́run ní jà fún wa lọ, jà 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 fún mi, ó yá jà fún wa, jà jà. Ẹ já kò mbẹ́. Ó dẹ̀ ẹjẹ́ àpò mbẹ́ jàre. Ẹjẹ́ àtún wá sáré dé ọ̀dọ̀ Aisha. Mi ò lórí ọ̀fẹ́ àti lo ohun rẹ̀, ṣùgbọ́n wọ́n ṣàlàyé fún yín gbogbo ohun tó sọ ní Yorùbá. Ó ní àwọn àṣírí tí wàá ń tú báyìí o, pàápàá jùlọ fún àwọn tí ń béèrè lọ́wọ́ Délé Fárótìmí wípé kó mẹ́rìí jáde, kó mẹ́rìí jáde. Wọ́n ní 2021 wọ́n lẹ́rìí kan jáde. Wọ́n lára ẹ̀rí tó sì jáde náà ni wípé wọ́n ní Court of Appeal, ẹ̀yin náà kà á, wọ́n ní $1.1.25 million ni wọ́n ní ẹni tá à ń wí tí wọ́n ní ó fẹ̀sùn kan Délé Fárótìmí. Wọ́n ní ló wá ní ẹ ó dáa, wọ́n báyìí, ó sà báyìí nǹkan kan. Ẹ̀rí sáà ti ń jáde. Ẹ̀yìn èèyàn mi, wọn ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tó ẹjọ́ ti wà ní court. Ẹ̀rí ti ń jáde, ẹ̀rí tí ń jáde báyìí. Ẹ Délé mẹ́rin jáde, Délé mẹ́rin, ẹ̀rí tí ń jáde. Òkè òkun náà sì ti mú eléyìí wá. Ìlú èbó gan-an náà ti tú àṣírí jáde. Bẹ́ẹ̀ náà ní bàbá yìí náà ti wá ń pè báyìí pé ẹ kí wọ́n yọ orúkọ Délé Fárótìmí kúrò nínú orúkọ àwọn lọ́ọ̀yà ní Nàìjíríà, pé kò practice rí, kò yẹ lẹ́ni tá a bá mọ̀ pé ní agbẹjọ́rò. Wọn ni ó dá Ọlọ́run ni ó ti fẹ́nu ara rẹ̀ sọ pé Ọlọ́run lè ń bá jà, kì í sóhun. Ẹ máa dúró sọ Ọlọ́run sì rèé, kì í jogún òfo. Gẹ́gẹ́ bí orúkọ ìyá wa kan ń bì, mo dó dolúwa, mo dó tọlọ́run wẹ́ẹ̀, à ní jogún òfo. A ní Yorùbá ní ó lékè.
Ẹ mọ̀ wòran. Torí ẹ̀ làwọn náà ṣe wá ń fẹnu sí tá à ń fẹnu pè báyìí pé justice for Dele Farotimi, justice for Dele Farotimi, justice for gbogbo ọmọ Yorùbá. Ẹ mọ̀ wò wò gbọ́ ọ̀rọ̀ tí Fẹ́kẹ́mi Badenoch tẹ bá ní mọ́ tẹnu mọ́ wọn ò ní kú mẹ́. Aisha náà wà lára àwọn tó ní kí náà lè ṣe, kí náà lè ṣe ní UK nígbà náà tó ń tẹnu bá Sunday Igboho, kí náà lè ṣe ní UK, kí náà lè ṣe ní UK. Àṣẹ inú Kẹ́mi ń dùn gbà náà pé ah, mo wo àwọn ọmọ ọkọ yìí, wọ́n mú lẹ́tà wá, ẹ mọ̀ wọ̀rí, ẹ jẹ́ ń lórí oyè, á ṣe nǹkan sí. Inú mi ń dùn Ọlọ́run. Ìròyìn tó ní ìbá bá ṣe gbẹ sínú mi, ẹ wo, ẹ mọ̀ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń wò tẹ́ ẹ ti sọ̀rọ̀ Kẹ́mi sẹ́yìn, mo ti sọ fún yín sẹ́ ẹ̀, àwọn olórí yín ní ń bá wí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ tún fẹ́ báyìí? Tẹ́ ẹ ní ẹ wọ́n dáhùn, ó ń sọ̀rọ̀ sí ìran rẹ̀, kò sọ̀rọ̀ sí ìran rẹ̀ o. Àwọn tó bà Nàìjíríà jẹ́ tán kó ìran rẹ̀ mọ́ àwọn ẹran, àwọn ewúrẹ́, àwọn ní bá wí. Sọ tẹnu bá Tinubu ni? Kó tẹnu bá Tinubu. Ó sì wá jẹ́sẹ̀ tí máa ná Tinubu tí ń ṣèjọba gan jáde pé ìwọ Kẹ́mi yìí sọmọ àlè ní ọ̀ní tó fi ń ṣe báyìí. Kọ́gbà alámọ́ra wa, tá a bá ríra wa, àá Yorùbá mọ́ra wọn. Ètàn bá ẹnu wa kò lọlẹ̀. Oh my God, inú mi ń dùn. Lóun ti lọ ṣáájú, Ọlọ́run ló pètò rẹ̀ lẹ̀, òun ló ṣèlérí, òun ló ṣe fún ọmọ Israẹli pé òun mọ̀ pé olùkọ́ ẹrú, ó sì mọ̀ pé ṣé kò á ní ṣe léyìí, ó ti ṣe.
The appeal court judgment today quashing the Federal High Court order that wanted to seize the River State statutory allocation is victory for democracy and principles of federalism and constitutional governance, and an end, and a serious end to the quest, desperate quest by one man to desecrate the institution of our judiciary in his quest.
Mọ́sẹ̀ bójú ọ̀gbẹ́ni jábọ̀ translate ẹ̀ sí Yorùbá kó yé àwọn tiwa lórí ọ̀rọ̀ Wike náà ní wàhálà àti rúgúdù tí ń dálẹ̀ ní Rivers lónìí. Àwọn àlejò wọ́n wọ ìpínlẹ̀ Rivers ń ṣe báyìí dé rẹ̀, ṣùgbọ́n kò mọ̀ pé èní gan lọ́lọ́run dúró de òun sí tọ́lọ́run ó yẹ̀yẹ́ òun yẹn Wike pẹ̀lú gbogbo gìràgìrà ẹ̀ tó fẹ́ da ìpínlẹ̀ Rivers rú. Appeal court ìyẹn ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti wá dájọ́ ní ìsìn tó mú kí ilé ẹjọ́ kan sáré lọ gbé àwọn kíní ló ti ẹ̀gbẹ́jọ́ lọ, àwọn House of Assembly, àwọn ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ tí wọ́n ní àwọn Wike làwọn bá lọ, àwọn ò bá Fubara lọ tán, láwọn cross carpet àwọn kúrò nú ẹgbẹ́ PDP, àwọn bọ́ sí APC tán, wá padà láwọn ò sí bẹ́ẹ̀ mọ́. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ni Fubara wá gbà lọ tó fi mẹ́jọ wọn lọ ọbẹ̀. Ìgbà náà ni wọ́n ní kán mọ́ fún wọn, federal government ní kán mọ́ fún wọn ní kán mọ́ fún Rivers State ní allocation wọn, wọn fún wọn látijọ́ yìí. Ní ìsìn ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Fubara wá gbé lọ ti wá dájọ́ wípé ó yá, ẹ fún wọn lálókẹ́sàn wọn. Orí òdodo ni Fubara wà wípé àwọn ọmọléègbìmọ̀ asòfin yìí gangan nítorí tí wọ́n torí ìdí tí wọ́n ṣe fi fún wọn nù, tí wọ́n ṣe release allocation fún wọn, wípé ah, pé àwọn gangan ni mẹ́mbà ilé ìgbìmọ̀ asòfin. Ṣùgbọ́n tí kóòtù wa ń sọ báyìí ni wípé irọ́, ẹjọ́ sì wà nílé ẹjọ́, wọ́n ti fipò lẹ̀, wọ́n ti declare vacant, wọ́n ti declare seat wọn vacant. Ẹ Ọlọ́run ó mọ yẹ̀yẹ́ àwọn olórí ní gírágírá. Wike pọ̀ wá bọ́ sọ́jọ́ bí ẹ̀, ọjọ́ bí ẹ̀ gangan tó lóun yọ̀ lọ́lọ́run wa ni ó dáa, òun ó kẹsàn-án lórí rẹ̀. Àmọ́ fún yín ní ìròyìn ti Rivers akànnì kásáré jọmọ́ eléyìí ni nítorí àjá àbálẹ̀ ni ó ṣẹ̀ jáde ni a ti fẹ́ jùròyìn lálẹ́ yìí ni mo rí mo ní irọ́ àmúwáfẹ́yìn tiwa kó gbọ́dọ̀ dọ́là. Ó dá ẹja sáré, ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀kọ́ rẹ̀ kọ́ lélẹ́yìí o, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bọ̀ lọ́la, ẹjọ́ ẹ fi èdè nú. Ó yá, ní pápá àpò ẹjẹ́ abóde sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtààrà. Ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch ó sì ń jánu mi o. We love Kẹ́mi Badenoch, we love Kẹ́mi Badenoch. Àwa Yorùbá àní tọ́mọ wa nù lọ́tẹ̀ yìí. Ire tèmi kò máa ní kọjá mi, ire tiẹ̀ kò máa ní kọjá ẹ. Ọ̀rọ̀ àkóbá bàbá má jẹ́ ká rí o láyé. Àìmásìkò ló ń dààmú rẹ̀ dá o.
Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà ó, pàpàrà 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 pàpàrà. Àìmásìkò ló ń dààmú rẹ̀ dá o. Ọ̀rọ̀ gbogbo wa lọ́wọ́ Olúwa ló wà o. Kì í sọ̀rọ̀ tèmi nìkan, kì í sọ̀rọ̀ àyà nìkan, ọ̀rọ̀ gbogbo wa ọwọ́ Ọlọ́run náà ló wà, torí ọ̀dọ̀ rẹ̀ láti wá. Adúpẹ́ fún Ọlọ́run lórí ayé wa. Ọlọ́run, adúpẹ́ fún Ọlọ́run o. Àbí wò wá ni Ọlọ́run, adúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ tún fún wa lónìí nínú ìpàdé ọlọ́mọ ìlú. Orin tá a fi wọlé lónìí, ẹ rí wípé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín rántí, ṣùgbọ́n ta ló kọ? A fẹ́ mọ̀ fi rántí àwọn legend wa ni. Ọ̀rọ̀ àkóbá, bàbá má jẹ́ kárí, ọ̀rọ̀ àdábá, bàbá má jẹ́ kárí ò láyé. Ó yá, wọ́n ní kọ́bọ̀ sàmí lọ́jọ́ sí ó ń ṣe fáàrí, wọ́n ní kọ́bọ̀ sàmí lọ́jọ́ sí ó ń ṣe fáàrí. Ó sùn dúdùn, ó sùn ó pọ̀, ó sùn dúdùn, ó tún so lómi ṣòróró. Àìmásìkò ló ń dààmú ẹ. Àwọn bàbá ń kọ orin o, mo rò pé easy láti gbé ni yẹn rọra gbé lóhùn lẹ̀. Àìmásìkò ló ń dààmú rẹ̀ dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o. Pàpàrà pàpàrà pàpàrà. Ọ̀rọ̀ gbogbo wa ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ní bá wa ṣe, Ọlọ́run ní darí wa lórí ìkànnì yìí. A tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀ olólùfẹ́ wa káàkiri àgbáyé o. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yìí só ń lọ bá a ṣe kọ̀wé rẹ̀? Àdúpẹ́ tẹ́mi tún rẹ̀mí o, tọ́lọ́run tún mú wa pàdé ara wa nínú ìpàdé ọlọ́mọlú tòní. Ó yẹ bá ń gbé register jáde ká mọ̀ pé register ṣé gbogbo yín lẹ wá. Ẹ mọ́ rò pé bóyá mi ò dá yín mọ̀, gbogbo yín pátápátá ni mo dá mọ̀, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ mọ́ ń fààyè lẹ̀, tẹ́ mọ́ ń kọ comment section, yóò dáa fún yín o. Ọwọ́ tẹ́ fi ń kọ́ ẹ̀ ní fi kọ nǹkan ìbànújẹ́, wọn ní fi kọ lẹ́tà ìbànújẹ́ sí yẹn, ní gba lẹ́tà ìbànújẹ́ ní eléyìí tó kù kọ́dún parí. Ibi ò ní kàn yín, kò ní kan ẹni tí ó kàn tí ó mú ìbànújẹ́ dorí ẹ̀gbá yín kodò, kò ní kàn o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dáa, orin tí mo kọ wọlé yìí, àìmásìkò ló ń dààmú ẹ̀dá. Àwọn bàbá wa ń kọ orin, ọ̀rọ̀ ńlá sì ni, ọ̀rọ̀ kúnnú ẹ̀ gan. Ká ní gbogbo wa ká láà màsìkò ni, àbámọ̀mọ̀ sáré kiri, àbámọ̀mọ̀ forí lura. Tó ń kálukú bá ti mọ àsìkò tí ó lówó, tí ó lọ́lá, tí ó soríire, kò ní mọ́ sáré kiri, gbogbo ara yọ̀lẹ̀. Ohun tó ń dààmú wa nù. Ọ̀rọ̀ kí bẹ̀ wọ́n bá ní nǹkan kì í ẹsẹ̀ ràgó, ọ̀rọ̀ kì sínú orin yẹn, tá ló kọ́ gangan? Eléyìí la fi wọlé lónìí. Ó ní assignment wa, ara àwọn legend wa ni, living legend tọ́lọ́run bá wa dá wọn sí, tán sì wà láyé, wọ́n sì wà náà. Ikú ò ní pa wọ́n báyìí, àrùn ò ní ṣe wọ́n o. Wọ́n dàgbà, wọ́n dògbó dáadáa, wọ́n ti dàgbà, wọ́n tún wá dògbó láṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ̀sìn bá mi sàmì náà, gbogbo wa pátápátá alájọ dàgbà, àtẹ̀mí tí mò ń gbàdúrà náà. Ẹni tó wá kọ orin àná, iṣẹ́ àmúrelé wa tàná, assignment wa tàná, ìyá wa ní o, ìyá wa Bọ́lá Àrẹ. Àwọn ni Ọlọ́run fún ní ohun yẹn. Tẹ́ ẹ bá gbọ́ sítórì wọn gan, ìgbà tó ti ń kọrin, gbogbo ìgbà tí bàbá bọ́ Babalọ́lá, Ọlọ́run 1930, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run bá omi ló fi ṣe wòsàn, omi ló fi ṣe wòsàn, òkú alẹ́ àná dá láàyè, omi ló fi ṣe ìwòsàn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, yá wa Bọ́lá rẹ̀ náà kọ́ o, àwọn náà wà lálàáfíà ara, ìbànújẹ́ ò ní kàn wọ́n. Ọlọ́run ó dá wọn sí, torí àwọn Ọlọ́run rán sí wa nínú orin yẹn, wọ́n sì jíṣẹ́ tọ́lọ́run rán wọn. Evergreen lórí ìyá wa Bọ́lá rẹ̀, kì í ṣe gbogbo àdàmọ̀dì táwọn ọmọ òde ìsìn tó ń kọ́ kiri tán láwọn ń kọ gospel, ṣùgbọ́n ẹ jẹ́ àyìn wọn náà. Bí ìgbà ṣe ń yí padà ní oníkálukú náà tó ń wá nǹkan míì kọ́. Ó dá olónìí nínú ìròyìn tòní lẹ́ni ọjọ́ 13 nínú oṣù kejìlá ọdún 2024, wọ́n wà máa gbé níbẹ̀ gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ, gẹ́gẹ́ bí ibà kéde, ibà ròyìn yín. Èmi náà ní ibà gbé wọn débẹ̀, ibà yẹn nàná, ibà sísọ lójú eégún, ibà nà ń bẹ̀, ibà ṣàlàyé. Èmi náà ní ibà lọ tààràtààrà tó ọ̀rọ̀ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajẹ́nímú ní pẹ́kọ̀rọ̀ ẹ̀. Nídìí èyí á mọ̀ lọ straight, ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ pé ká ṣàlàyé, ká fọ́ sí wẹ́wẹ́, àmọ́ mọ́ gba time èmi náà mọ̀. Ẹ̀yin tẹ́ bá ṣe ń join wa, orólé wa ní ọ̀wá ìkánjú ń bí o, ibà mọ̀kànjú mọ̀kànjú ọlá orúkọ mi náà ni. Èmi náà ní balẹ̀ téńté, ibà gbáǹkọ́ ibi ibà rìn gìnìgìnì tí kú mi àti kú yù. Àwọn òròyìn tí mo fi rìn gìnìgìnì náà ni àyà ti kólẹ̀ lórí tábìlì mi. Wọ́n wà á mọ́ sáyẹn rẹ̀ ńkọ̀ọ̀kan èjèèjì bí ìgbà téèyàn bá fẹ́ ṣe àyẹ̀ràn léyà bá ṣe mọ́ sáyẹn rẹ̀ rèé.
Ẹ mo wá fẹ́ kí ẹ mọ̀ bá ń fọkàn bá lọ. Báàyè bá wà, gbogbo ìmọ̀ràn yín náà, ẹ mọ̀ bá ń kọ sínú comment section. Ẹ mọ̀ sí ìjẹ́kọ́wọ́ dilẹ̀, ẹ mọ̀ bá ń fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. A nídìí àwọn olóòótọ́, àwọn olódodo lórí ìkànnì yìí o. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tòní gbáǹkọ́gbé ní. Mo tún wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn tí mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni. Mo wá tún wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn tọ́lọ́run fi tì mí, torí ó mọ̀ọ́mọ̀ fi yín tì mí ni o. Àwa ò kẹran mérò ń bí, gbogbo wa pátápátá la wúlò, gbogbo wa pátápátá lọ́lọ́run sì yàn tó yanjú lórí ìkànnì. Èèyàn kan ò kéré o, àtàwọn akéré nu ayé, pàápàá jùlọ ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá mi. Ọlọ́run ó bá yín yọ, Ọlọ́run ó dá yín sí fún wa. Ẹ pẹ́, ẹ dògbò. Bá a sì ń wò yín lókè náà, ẹ àwa ní ṣubú dànù, àní kọjá àyè wa, àní jọra wa lójú. Àdúrà tó yẹ kẹ́ mọ́ gbà fún àánú láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ó dà ní báyìí, ẹ já mọ́ wọnú àkórí ìròyìn lọ. Àti kúrò níbi ojú wíńdò ní ìròyìn lérèfé, abala lérèfé láti mọ́ yọjú lójú wíńdò. Gbogbo ń tá a rí ńgbà tá a yọjú ta òun náà lẹ ti gbọ́ yẹn. Ṣùgbọ́n lónìí, ṣùgbọ́n báyìí, a wà mọ́ wọlé lọ, a mọ̀ gbẹnu ilẹ̀kùn wọlé. Ẹ bá ń sí àgànràndì yẹn lẹ̀, ẹ̀rùn gbọ́dọ̀ wọlé o. Bá a bá ti wọlé tán, kẹ́ ẹ yá bá ń yí kinní sí lẹ́yìn. Kẹran mọ́ jẹ́lé níjẹ́ bẹ́ẹ̀, ilẹ̀kùn kẹran mọ́ jẹ̀lé. Ta ló mọ̀ kó wá sọ kíákíá, kó wá sọ. Ó dáa, ẹ jẹ́ ń wá mọ́ gbé yín débẹ̀ àwọn bus stop tá a mọ̀ dé kí mọ̀ júwe rẹ̀ fún yín o. Ká dá mi tútù wájú, ká lè tẹ̀lẹ̀ tútù. Alákọ̀ọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn tòní, ibẹ̀ láti gbọ́ tí wọ́n ti sọ wípé INEC fẹ́ dáwọ́ lílo permanent voters card dúró. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí lo technology fún kíka ìbò pẹ̀lú ìwé pélébé tí èèyàn lè print jáde lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora, wọ́n ní àwọn fẹ́ káwọn náà máa ní orí ọ̀fẹ́ àti mọ́ ìdìbò. Mo ní ẹ̀ẹ́ èyí tí àwọn ti lé dì, ṣé bọ́n ṣe dì náà lẹ́sẹ̀ ń kà? Ṣé wọ́n ń rí ètò? Ṣé wọ́n ń rí àbájáde tán dì? Kẹ́ ẹ̀ tó tún wá fẹ́ kó irin méjì bọ́ná ságbára yín ká sówó yín débẹ̀. Wọ́n ní eléyìí yóò dín àwọn lówó kù. Wọ́n ní kò tiẹ̀ ní gba pé èèyàn náwó lọ títí. Mo ní ẹ̀ẹ́ ó dẹ̀ sí àwò àgbélébẹ̀ lónìí nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni nínú ròyìn míì láti gbọ́ o tí wọ́n sọ wípé eléyìí dùn mọ̀ràn ìmọ̀ràn yòó àní tí ń bá ń bá a bá sọ lọ, tá a bá sọ bọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu, mínísítà kan wà tí mi kì í kóyan rẹ̀ kéré. Ọmọ Yorùbá ní méjì ni wọ́n, kò sí wíkẹ́ ń bẹ́ o. Yorùbá náà méjèèjì, Tìjàní àti mínísítà fún Interior Olúbùnmi Òjó. Ẹ mọ̀ wò pé ṣẹ́ bí rẹ ni, kì í ṣe bí mi, ṣùgbọ́n torí pé ó ti jọ́ ọmọ Yorùbá, ó ti dẹbí náà, ó sì ń ṣe iṣẹ́. Tó bá jáde wá sọ̀rọ̀, bí ó sì ra máa sọ náà rèé, kò ní í máa pariwo, ó sì máa ń rí bẹ́ẹ̀. Ó náà lò nígbà tó kọ́kọ́ débẹ̀, gbogbo backlog sí gbogbo àwọn international passport, ó clear gbogbo. Ńgbò ya, ó tún ṣèlérí pé a mọ̀ tẹ̀ka láti ilé láti gba international passport wa. Ó ti rí bẹ́ẹ̀ lónìí báyìí. Bí ó tiẹ̀ tí ì kárí, ó ti dé àwọn ibi tó yẹ kó tiẹ̀ kọ́kọ́ dé ná. Àwa ti ń ṣe lọ́dọ̀ wa ń bí. Wọ́n ń ṣe ní US, wọ́n ń ṣe ní Canada, wọ́n ń ṣe ní UK, Germany náà ti ń ṣe bí mo ṣe gbọ́. Àwa ń bì náà ti ń ṣe ní Tàló, yóò sì mọ kárí ní ti Nàìjíríà náà ń bọ̀. Wọ́n tiẹ̀ wà ní nǹkan kan tán wá launch báyìí. Gbogbo àwọn tó lọ lé, wọ́n ti ń pè mí pé àti kọjá ní airport ní ìsìn electronic ní o. Mo ní technology, wọ́n tún wá ń lò ó láti wá fi mú àwọn oníṣẹ́ bíi. Wọ́n wá ní kí ló dé, Bobby, tó ṣe ń gbóríyìn fún àwọn èmi lókàn, àwọn èmi lókàn. Mú ní irọ́ eléyìí, ọmọ Yorùbá yóò ti pẹ́ tá a ti mọ̀, àmọ́ bí ìgbà tí ojú wa wà lára rẹ̀ ni mínísítà. Téèyàn bá rí ní tó dẹ́ ẹjẹ́ sọ ńgbà tó jẹ́ pé ńgbà kan mẹ́ẹ̀ náà à ń sọ ni. Àwa sì rèé lórí ìkànnì, ẹ ti mọ̀ wá mọ́ sàn láàárín ni a ti sọ fún yín wípé lórí ọ̀rọ̀ òmìnira tá à ń wá, àwọn ò gbàgbọ́ nù kí nǹkan bàjẹ́ kéèyàn tó gbòmìnira. Tó bá sì dáa náà, èèyàn ó fi ara rẹ̀ kú òun bẹ́ẹ̀ ni, torí àwọn èèyàn wa tá à ń lé òmìnira, tá a jọ ń lé òmìnira gan, wọ́n pọ̀ inú Nàìjíríà náà, ní gbogbo àgbáyé. Ibi tí Yorùbá pọ̀ sí jù, inú Nàìjíríà sí ni. Yorùbá pọ̀ káàkiri àgbáyé. Yorùbá wà ní Brazil, Yorùbá wà ní Cuba, àtàwọn diaspora tá a tiẹ̀ pọ̀ lọ, ṣùgbọ́n inú Nàìjíríà gan ni Yorùbá sodo sí jù. A sì láwọn gómìnà fúnra Yorùbá sáwà ní kógun jà wọ́n ni. Ìrọ́ àwa ò, èmi ò, èmi lórí ìkànnì, mo sì mọ̀ pé àwọn tèmi náà Wọ́n bá ń lọ́wọ́ sí wípé èèyàn lè gbòmìnira nínú dídá. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ̀rọ̀ UK àti Scotland, wọ́n sì máa tẹnumọ́ dọ́là. Èmi ní believe nù ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló ń kó wa lọ. Ìgbà mélòó la fẹ́ ìjà, mélòó la fẹ́ jà tá a fẹ́ kógojá? Ọlọ́run nìkan ló lè bá wa gbà á, yóò sì bá wa gba Yorùbá Nation láṣẹ Ọlọ́run Èdùmàrè. Lọ́rọ̀ kan, àwa recognize iṣẹ́ tí ń ṣe yìí o. Ilẹ̀ Yorùbá náà sì ṣe sí torí ẹ̀fọ́ wọ́n lè fọ̀bẹ gé ẹ mọ́ rántí bá a bá gbòmìnira, wọ́n lè fọ̀bẹ gé. Nàìjíríà sì dá lọ́la báyìí, kò ní kéèyàn kò ní pé yóò dá òmìnira dúró o. Kò yí àwọn kan o. Ẹ ṣé tí Nàìjíríà bá wá dáa tán ní ìsìn, ara dídá rẹ̀ náà lélẹ̀ ó kúkú oúnjẹ wálẹ̀ dáadáa. Káwá nítorí a fẹ́ gbòmìnira, àfẹ́ kó oúnjẹ wálẹ̀, kíyà máa jà àwọn èèyàn. Irọ́, àwọn olórí ló ṣẹ̀ Nàìjíríà. Ìka tó bá sì ṣẹ̀ lọ́ba máa gé. Nídìí èyí, tá a bá rí nǹkan gidi, pàápàá jùlọ tó jẹ́ pé àwa wo sàkún ọjọ́ ọ̀la, a rí pé ilẹ̀ Yorùbá ni wọ́n dá sí. Ọ̀ ẹ wo ara ogun nù tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká máa wò nìyẹn, ara ogun nìyẹn. Ó ra àmú fọ́nrán rẹ̀ wá fún yín, á sọ púpọ̀ lọ́rọ̀ lórí rẹ̀. Ní báyìí, ẹjá wa lọ tààràtààrà o sí ọ̀dọ̀ Àǹtí Àbíkẹ́. Fọ́nrán wọn náà wá o. Wọ́n ní diaspora ń contribute 90 billion sí economy Nàìjíríà. Mo wá wò pé, ah, ọpẹ́lọpẹ́ diaspora o, ọpẹ́lọpẹ́ diaspora o. Kò sí bó ṣe ṣe tówó rẹ̀ ò ní délé. Nàìjíríà náà ni ó sì gbàdélé, ni ó gbàdélé Yorùbá. Kò sí bó ṣe ṣe tí owó rẹ̀ ò ní délé. Ẹ wá rí tá à ń sọ báyìí. Àmú fọ́nrán Àǹtí Àbíkẹ́ wá fún yín lónìí náà ni, kò ní dọ̀là. Bẹ́ẹ̀ náà ni a wà lọ tààràtààrà sí ọ̀dọ̀ àwọn gómìnà. Ó wá ń jọ bí ẹni wípé ogun tó ń dá iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ dúró, ìyẹn state policing, gbogbo ẹ̀ ti wá sẹnu rẹ̀ báyìí o. Títí gbalaja ọ̀nà ti là báyìí, gbogbo all coast clear. Gbogbo àwọn gómìnà 36, 36, gbogbo wọn pátápátá ni wọ́n ti wá kọ report, wọ́n ti fọwọ́ sí i, wọ́n ti fẹsẹ̀ sí i. Ó kàn kó Àbújá. Àbújá náà sì ti sọ wípé òun ó ṣẹ̀tọ́, ṣùgbọ́n kò dá ìlọsíwájú nípa ọ̀rọ̀ ọlọ́pàá dúró náà. Yẹn wá ní ṣé kò wá rí iṣẹ́ wà rí nǹkan báyìí? Ọ̀gá ọlọ́pàá tán láwọn ò fẹ́ kán bá wọn pín power, ẹ fẹ́ mọ̀ iye àdá nìkan jẹ. Wọ́n ní iṣẹ́ ti wá rí nǹkan báyìí. Á mú ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wá fún yín. Bẹ́ẹ̀ náà là á mú meeting àwọn gómìnà níbi tán ti ṣe gómìnà tí níbi tán ti ṣe meeting, tán ti ṣe ìpàdé, tán ti fẹnu kò wípé àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Kí wàá ní àǹfààní tí Yorùbá Nation lè kó lára ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ orí o, àwa ó mọ̀ tan ìmọ́lẹ̀ sí i. Kí láǹfààní? A ti sọ́rí dáadáa nínú programs wa. Àyá ló tiẹ̀ wà rán létí pé ọ̀gá mi ẹ̀rántí ni pé, ah, ẹ sì ń tẹnumọ́ ńgbà náà o wípé tí state policing bá bẹ̀rẹ̀, ó yẹ kí Yorùbá náà ṣe báyìí, ó yẹ kí Yorùbá Nation náà ṣe báyìí, ó yẹ kí Yorùbá náà ṣe báyìí. Ká mọ̀ mọ̀ wò wọ́n ràn lọ́ọ̀kan sólẹ́tọ̀, àbí ká mọ̀ wò wọ́n ràn ká ní Nàìjíríà ni kò kàn wá. Ibo gan la ti fẹ́ kú? Kì í ṣe nù Nàìjíríà náà la ti ń tọrọ, kì í ṣe nù Nàìjíríà náà. Ibo gan la ti fẹ́ gba òmìnira wa? Kì í ṣe nù Nàìjíríà la. Ẹ mọ̀ jẹ́ àtànra wa o. Ọ̀rọ̀ pọ̀ nú eléyìí o. A sì jọ sọ lónìí, a jọ gbé yẹ̀ wò. Kódà à ń bọ̀ ń bẹ̀ náà, à ń bọ̀ ń bẹ̀, à ní pẹ́ débẹ̀ ní ìsìn. Ó dà ní báyìí, ẹjẹ́ wa kò ń bẹ̀hùn, ẹjẹ́ wa lọ sí ọ̀dọ̀ Julius Berger. Wọ́n wá ń fi ojú Julius Berger gbolẹ̀ báyìí o. Wọ́n ní Julius Berger ti dáràn lọ́wọ́ àwọn senator. Senator Ugu òun ló gbé àbá kalẹ̀ wípé kán wọ́ wọn wá sílẹ̀ ìgbìmọ̀ asòfin, ṣùgbọ́n ọ̀gá wọn kọ̀, ó lóun ò ní yọjú. Wọ́n ti pè lẹ́ẹ̀kínní, wọ́n pè lẹ́ẹ̀kejì, wọ́n pè lẹ́ẹ̀kẹta, wọ́n bá lose count lórí títì kan tán gbé fún wípé iye báyìí ní títì yìí ó, ₦54 billion ló lóun ó ṣe títì iléeṣẹ́ ẹ̀hún. Àfi bó ṣe padà wà tó ní sẹ́yìn ò rí pé náírà ti fìdí jálẹ̀ ni, òun ò lè ṣe níye yẹn mọ́ o. ₦195 billion lòun máa gbà ní ìsinmi. Wọn ni èyí náà sì buwọ́lù. Wọ́n ní nínú 54 billion tẹ́lẹ̀, àwọn sì ti fún ní 18 billion. Wá wò pé irọ́ wa, àwọn ò lè san eléyìí o. Náà sì pé kó wá, ló bá yarí. Wọ́n ti wá fẹ́ fi òfin mú báyìí. Wọ́n ti sign Wọ́n ti wá buwọ́lu warrant arrest ẹ̀ pé ẹ̀rẹ̀ mú wá, ẹ̀rẹ̀ arrest ẹ̀. Mo ní ah, olórí president Germany mọ̀ sí wa Nàìjíríà bó ti lọ ni. Ẹ mọ̀ mọ̀ ṣe tí ò dáa. Ẹ mọ̀ pé iléeṣẹ́ Germany ní Julius Berger. Ah, Julius Berger náà sì rèé. Tí wọ́n bá tẹ bá ń gbọ́ tán ní ẹyẹ lè bónílé jẹ, kó bónílé mu, kó dọjọ́ ọkú, kó yẹrí, ó kọ̀ kó yẹrí o. Nínú pé nǹkan ò sẹ́nu re náà nínú ìjọba ìbílẹ̀ kan náà ló tún fi àdá ló tún mú lọ́wọ́ báyìí. Bó ló ṣe charge 54 billion tẹ́lẹ̀, tí 54 billion sì wà fò tó di 195. Ah, that is about 300, 400. Ó fòkù díẹ̀ kó pé 400% increment. Wọ́n sàtì láwọn ò fi òfin gbé wò á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí, kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi eléyìí láàmú fi káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ fún tòní láti gbọ́ tán sọ wípé ọmọ Nàìjíríà kan, Abíọ́lá Káyọ̀dé ló kọ rẹ̀, ṣùgbọ́n ńgbà tán ń wá wọn ni ó sá lọ Ghana. Àsáwọn ọmọ yahoo yahoo tó jọmọ Nàìjíríà náà pọ̀ ń Ghana. Wọ́n níbẹ̀ ní ọwọ́ FBI ti bá a. Mo yá ibọ́ ọmọ Nàìjíríà ní. Ṣé USA tún ní àjọṣepọ̀ pẹ̀lú Ghana tó múnádóko ni? Sẹ́ni bilateral kínní ni wọ́n ní wọ́n ní. Ah, mo ní ó dáa. Kí ló wá ṣe? Wọ́n ní owó kan ó lu jìbìtì lórí ẹ̀rọ ayélujára tó ń pè ní cyber crime. Wọ́n ní ó lu àwọn èèbò jìbìtì $6 million. Mo ní ah, ní Nàìjíríà tó sì jẹ́ pé bẹ́ẹ̀yàn bá lówó òjijì báyìí, wọ́n fẹ́ mọ bí tó ti rówó, wọn mọ̀ kí ọ mẹ́sàn-án mẹ́wàá ni. Ní Nàìjíríà tó jẹ́ pé àwọn òbí gan wọ́n ń fọwọ́ sí jìbìtì lùlù fún àwọn ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló mọ̀ pé ọmọ òun ń ṣe yahoo yahoo. Àìmọye àwọn obìnrin wọn gan tó ń gbé tó ń ṣe onídùúró fún àwọn ọkùnrin wọn, àwọn náà mọ̀ báwọn ìbò sọ̀rọ̀. Ẹlòmíì mú ọmọ rẹ̀ lọ lé wòlíì wárè wẹsẹ̀, bó sì ṣe lé àfáà, bó sì ṣe lé babaláwo náà ni wọ́n mú wọn lọ ọbẹ̀ pé kò sí ní tí fi ń ṣèyàn. Ṣùgbọ́n sáwọn tí ń wẹsẹ̀ fún wọn ò mọ̀ pé jìbìtì náà ń fi kíní ìṣe ni. Lọ́rọ̀ kan, wọ́n sàlọ́wọ́ ti bàbá yìí o, wọ́n ti wá extradite ẹ̀ lọ USA. Mo ní láì gba visa, níbi táwọn èèyàn ti ń tòtò visa. Ó dáa, tán bá ní káwọn èèyàn wá máa lọ sí USA lọ́nà tó ń gbà lọ yìí láì gba visa, mo ní sáwọn èèyàn ó lọ? Wọn ní Ọlọ́run mọ̀jẹ̀ àrí kò sí dáadáa. Wọ́n ní sóríire wá nìkan wá mú yàn kórè sẹ́wọ̀n. Nígbà tó ń wà lọ USA, ẹ̀wọ̀n ló lọ sí ọ̀pọ̀lọpọ̀ ní sí. À ń bọ̀ ń bẹ́ẹ̀ ká mọ́ sàtótónu jù. Ó dáa, ní rí jù báyìí lọ́nà àkórí ìròyìn ní pápápá gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ abala sanáwọlé. Ó yẹ ṣe cheese mú sí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ẹ̀ mọ́ ṣe cheese. Ṣé ẹ rí fọ́tò yín pé ó wà photogenic? Ẹ̀yin náà túnra yín wẹ́ dúró wájú mirror, ẹ ti àbájáde fọ́tò yín nù. Ẹ ń retí kí n print fọ́tò fún irọ́. Ẹ kàn dúró wájú mirror, ẹ fine àbẹ́ ẹ fine? Natural beauty ni o. Bó o bá sì mọ natural beauty obìnrin, ìgbà tí ò tí ì tọ́jú, tí ò tí ì tọ́ ètè ni o. Nígbà tí tó jí láàárọ̀ tó rò sọmọ́ yà, ìgbàhùn ló tó mọ natural beauty obìnrin. Gbogbo yín lẹ beautiful, Ọlọ́run ọba wọn. Èmi ibà ọ̀pá arúgbó náà ní o. Ibà ọ̀pàpà paradà bí sùpà paradà àdìyàn ní wá paradà kí mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn báyìí, abala sáná wọlé tí mọ̀ sáná sójú yín. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ́ jẹ́ asáré dé ọ̀dọ̀ Portable. Ọ̀rọ̀ kan ń jà rìnrìn láàrin òun àti sáfẹ́sọ́nà láàpè àbí baby mama, kò tí ì bímọ fún ìyẹn tó jẹ́ olórí Aláàfin tẹ́lẹ̀, olórí Dami. Ó ti wá bí ìgbà tí Portable ti fojú ẹ̀ gbolẹ̀ ní Portable sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí. Èmi náà gbọ́ díẹ̀ ń bẹ́ẹ̀, mo ṣàbòsí díẹ̀, mo wá wò pé ẹ jẹ́ àlùkà fi kọ́ àwọn ọmọ ìsìn lọ́gbọ́n o. Ẹ bá pa àwọn ọmọ yín sí di tẹlifíṣàn tàbí kẹ́ ẹ bá gbé fóònù tẹ́ fi ń wo ìròyìn lé wọn lọ́wọ́ kan wá kọ́gbọ́n. Ṣé Portable láàlò ní àṣejù ni àbí eléyìí náà? Ẹ sì mọ̀ pé kékeré náà ti fẹ́ sáàfin, ọba kú tán ni òun náà yà wá ọ̀nà míì gbà. Ṣùgbọ́n báyìí ọ̀rọ̀ ti wá di bó lọ yà láàrin wọn. Tírélà ó ti gbà àárín àwọn méjèèjì kọjá. Kí ló fà á? Ó ní Portable ní ó máa gbé ọṣẹ lóhùn lórí, ó máa kì í sì yé sọ̀rọ̀ ọṣẹ náà, ìyẹn Portable. Ṣùgbọ́n Portable náà ní defence tiẹ̀ o. Ó ní ó sọ fún òun wípé nígbà tí wọ́n fẹ́ yàwó léhun láàfin ní bàbá kúmu ni. Ah, tí bàbá bá ń wẹ̀yìn wò báyìí, ṣé bàbá ó bàbá gan, inú bàbá ó dùn pé mọ́ wò wọ́n fẹ́ ba orúkọ òun jẹ́. Ìyàwó tó ń fi ilẹ̀kùn wà rí èèyàn fẹ́ Portable, wèrè olórin lórí ìfẹ́.
Ṣùgbọ́n Portable ti ní ọba lòun náà o, pé òun ò fẹ́yàwó lé, kò sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, òun ò ní kú tòun o, pé ọba ló mọ nǹkan jẹ, pé ọba ló wọra wọn ràn. Mo ní Portable lẹ́nu rẹ pé òun tóun à ọba àsìn lòun, òun ìsọ̀ba àtijọ́. Ó ṣàtúndọ́gbọ́n tẹnu bá ọba, ó tún soríṣiríṣi ọ̀rọ̀ òun ní ẹ̀ tẹ́lẹ̀ ńkọ́. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára, ẹ jẹ́ àwo gbogbo àwọn fọ́nrán tán méjèèjì tó fi ń fúnra wọn ní gbàásgbòs ní pápá ń padà bọ̀.
Ẹ̀gbọ́n, Ọlọ́run ó ṣe o. Ha! Èèyàn èèyàn tó fògùn mú mi, mo gbọ́n pọ́n ló fẹ́ fògùn mú mi ni. Ó rógun oko, ó ti padà sá lọ o. Queen Dami yẹn, olóyè burúkú tó bímọ fún ọba Aláàfin létà Aláàfin, olóyè burúkú, mo bá tọ́jú ọmọ. Ọlá Aláàfin ni mo wò mọ́ lára. Òbò mélòó ló wà ń di ẹ? Òbò mélòó mi ì tí ì dò? Olóyè burúkú, ẹ wo bẹ́ẹ̀dì wèrè, ẹ wá lọ wo bẹ́ẹ̀dì tí wèrè ní gba èsì, ó gba gbogbo ẹ̀. Olóyè burúkú. Ìgbà nínú nọ́mbà ìgbà tí mo fẹ́ máa date ẹ̀, mo gbá fóònù ẹ̀, gbogbo àwọn tó máa wá kí Aláàfin palace ló ń dò. Kò sóhun nìkan wà táwọn ìyàwó ilé ẹ̀, àwọn ìyàlé ẹ̀, gbogbo wọn. Ẹ wò, gbogbo àwọn tó máa wá ń sọrin, àwọn olórin palace, àwọn tó wá visit ọba lọ́ti jó wọn, ogun wọn la rí inú kọ́tà tí wọn, àwọn ọlọ́pọ̀ bá ṣe. Ẹ wò ó, lè pa mí bó o ṣe pa ọba yẹn o, ó lè pa mí bó ṣe pa Láàfin Ọ̀yọ́. Ìwọ àti ọ máa ń lọ ń dókó lẹ́kọ̀ọ́, ọ máa ń fi Ọ̀yọ́ lẹ̀, ọ máa lọ ń dókó lẹ́kọ̀ọ́, ọ máa gbà Ìbàdàn kọjá. Gbogbo àwọn olórin tí Aláàfin Ọ̀yọ́ pè kọ́ wá ṣe àjọyọ̀, gbogbo wọn lè lọ ń dó lẹ́kọ̀ọ́. Gbogbo àṣírí ẹ̀ ni mo rí lórí fóònù ẹ̀, gbogbo ẹ̀ ní máa tú ìyálà yá ẹ̀. Mo bọ̀, ẹ wo lẹ́yìn mo ṣe fún wèrè máa post lé. Ẹ wo, mo ń bá a tọ́mọ yàrá ọmọ ẹ̀ rèé. Ó tún kọ́ àwọn àbúrò kó family wà. Olóyè burúkú òun rè kì í ṣe rè gbogbo ẹ pẹ́ kò rọ́mọ bí àdópa àdófẹ́ kú àdódó àdóṣẹ́yún, ó máa ń ṣẹ́yún ni. A ní mo tún ti rí period mi o. Ìwọ ò ṣe má máa rí period yẹ. Òun lóyún, ó tún rí period. Ẹ já lọ sàlẹ̀, ẹ wá lọ wo ilé tó ń gbé ìsàlẹ̀ bẹ̀ ni mo gba ṣọ́ọ̀bù sí fún. Ṣé.
Aláyébàjẹ́, ó ní pé mi ò lóyún, mo ṣe máa lóyún fún ẹ? Ìwọ tó yẹ pé every every year ni àwọn obìnrin ọ̀n lóyún, ọ̀n bímọ fún ẹ, so kémi náà tún wá jọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ní. Portable, ó ń sọ fún mi pé ó gbalé fún mi, mi ò mórè. Ilé kí ló gbà? Ṣé ilé táwọn ẹgbẹ́ ń gbà ló gbà fún mi? Olórí burúkú ẹ, ó ní pé mi ni mo message ẹ. Alágbàkó, ṣé wọ́n kọ́ ló wọ DM mi wá? Mo mẹ́ tó ń jẹ́ Portable. Ṣé nǹkan tí mo mọ̀ ẹ́ sí, wèrè olórin lásán ni. Mi ò mọ̀ ẹ́ pé bóyá ẹni tó tiẹ̀ ní kinní. Àtìgbà tó mo dẹ̀ ti wà pẹ̀lú ẹ, lòkìkí ẹ ti padà ń kàn. Ayé ẹ̀ máa bàjẹ́ ní. Portable, ó ń sọ fún mi ó kè é sí olórí.
Ẹgbẹ́ náà bá jọba lọ o, bó bá sọ ibùkún lọ́dọ̀ ọba àjọsí ò lè ṣe lọ́dọ̀ ọba ẹni o, ọba èní lèmi o. Ẹwọ lẹ́tà àgbà fún wèrè ló bá ní kí lọ bèèrè lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ wípé ikú tó pa Aláàfin Ọ̀yọ́, pé wọ́n fẹ́ obìnrin lé òun ni wọ́n ṣe pàdé kú. Èmi ò lè kú o, bá tiẹ̀ lọ wèrè báyọ̀ bá ọdílé kò lọ lé mélòó báyàwó mi sílẹ̀kùn báyọ̀ mélòó báyàwó mi. Ọlọ́run ní níyàwó nọ́mọ̀nọ́mọ̀, Ọlọ́run ní bọ̀ orí ló mọ̀. Ọlọ́run ṣé o. Egun eléegun mami ṣe rí bẹ́ẹ̀ bá gbé ẹja, ìyẹn jẹ lẹ́ja, ìyẹn ẹja lẹ́ja táyì tí mo gbé tó ẹ pé egun ni mo kàn, mi ò kẹ́ran, ṣé kò yẹ kó bímọ? Ó lóyún nu lẹ́yìn o, kò fi bímọ. Oyún àánú ṣe menstruation, kí ló dé? Ṣe mo ní olóyún last month, ó tún ṣe menstruation this month. Ah, ayé bàjẹ́ o, ó dàbọ̀. Ó ní kí lọ bèèrè lọ́wọ́ ọba jọ́sí ìgbé ọ̀n fẹ́yàwó léwu.
Sí ẹ̀yin èèyàn, látìgbà tí mo ti mọ̀, mi ò ever lọ bá ọkùnrin mi. Ọ̀kadà ni mo máa ń gbé kiri, ìyàwó ẹ̀ máa máa gbé mọ́tò kiri. Tí ìyàwó ẹ̀ bá ń lọ church láàárọ̀, ó máa gbé mọ́tò, máa gbé kan náà àwọn mọ́tò ẹ̀. Èmi ò di mo máa gbé ọ̀kadà. Mi ò dẹ̀ torí ẹ̀, mi ò sọ pé ẹ wáyé tí mo ṣe ń gbọ́kadà. Mo ń gbé ọ̀kadà kiri, ìyàwó ẹ̀ ń gun mọ́tò. Normal normal, mo ti rówó rí náà kó ṣe mi pé mi ni mo pa bàbá ọmọ mi. Ṣó possible kí n pa bàbá ọmọ mi? Àbí o rò pé bá ṣe kú ó dùn mọ́ mi inú? Ṣé wàá rò pé tó bá yẹ pé bàbá ọmọ mi wà láyé, mo máa mọ ẹni tó ń jẹ?
Gbogbo àwọn ọmọ yẹn pátápátá gan-an náà gbọ́dọ̀ ṣe DNA fún àtọmọ tí wọ́n bí àti táwọn tán pè ní ìyáálé ẹ̀ tán lẹ́jọ́ ń sòsì kiri. Ó dá o, àwọn ò rí ọbọ̀ bàbá tán fẹ́ ṣàyè ibẹ̀ tán fẹ́ ọmọ kéékèèké. Ah, ó ga o. Mo rò pé àwọn ọba yòókù náà wọ́n fi ń kẹ́kọ̀ọ́ ayé ìgbà kan, wọn ìbàlẹ̀yàwó ọba, wọn ìfọwọ́ kan kinní kan, wọ́n ṣègbà wọn ṣàwo. Kì í ṣèyàwó ọba làwọn ilé ìbàyìí. Ẹ gbọ́ ogun tí Portable sọ pé gbogbo àwọn tí wọ́n ń kí baba láàfin náà ti fọwọ́ bà, kò sì jáde lánàá wá sọ bẹ́ẹ̀. Ìjà lóde tó rìn dòwe lóòótọ́, ṣùgbọ́n n tó wà nínú ògò lọ ti ń pa á mọ́, n tó ti rí nífi ń sọ̀rọ̀.
Ó mọ̀ ga wa bálájọ tírú eléyìí fi ń ṣẹlẹ̀ tó fi lè ṣẹlẹ̀ láàfin. Àwọn ò gbà agbọ́ ni o, àwa gbọ́ ni àgbà o. Kó mọ̀ yẹn pé Portable kan fi ń bù ní, ṣùgbọ́n nínú gbogbo ọ̀rọ̀ Portable náà, díẹ̀díẹ̀ sí kínní bó tiẹ̀ ṣe kínkínní, òótọ́ wà ń bẹ́ẹ̀. Àwọn ọmọ iná ojú wọn játa, ojú wọn ya, wọ́n yàdì ẹ̀ẹ́rì, wọ́n yàdì, wọ́n ń complain. Ìyàwó Portable ó ra mọ́tò fún, kì í ṣe ilé ló bá ó bẹ́ fọ̀n lábàtà. Ó rò pé omi ló mu kú, ó rò pé fine girl nìkan náà fine gan tiẹ̀ dáa. Àwọn ìyá mi ń bí fine gan ju gbogbo eléyìí lẹ́jọ́. Ẹ bá ń gbé pọ́ùn bẹ́ẹ̀ jàre, èmi ń ṣe ẹ bá ń pè mí ní ibà ọ̀páka òpéke, ẹ mọ́ fi irú eléyìí mọ́ ẹjọ́. Ní báyìí, ẹ já lọ tààràtàrà nù abala sanáwọlé náà láwọ̀. Ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ Àbíkẹ́ Dábìrì, yáàfin Àbíkẹ́ Dábìrì, nípa ọ̀rọ̀ tán sọ nípa àwọn diaspora, iye tí orílẹ̀-èdè Nàìjíríà ń rí lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó wà lókè òkun pátápátá, kì í ṣe USA nìkan, àti London àti UK àti Canada àti Europe àti Japan, gbogbo orílẹ̀-èdè tí ọmọ Nàìjíríà wà, wọ́n sọ iye tí wọ́n ń rí. Ẹ bá ń ṣí máìkì òkè ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Diaspora issues on the front burner. You've talked about those. What about the diaspora investments? The diaspora remittances. In the last 5 years, the diaspora have remitted over $90 billion to the Nigerian economy. Now, we know the remittances goes to basic living of family. For instance, you will just say, "Oh, you're going home, give my mother $1,000 to take care of herself and all that." So, but it has helped the economy. And the CBN governor has also put in place more measures to make it even better for the diaspora. And then investments. The diaspora, they've been investing particularly in healthcare. In the last 2 years, you'll be surprised at the number of hospitals that have been set up in Nigeria by the diaspora. And we're trying to work with all our doctors to come together and build a center of excellence, a medical center of excellence, because they are the best anywhere in the world. Education, they've been investing, ICT, agriculture, food business. We have the Diaspora Investment Summit, November, second week of November every year, and this year was really amazing, what the diaspora are doing. So we can't ignore the diaspora. And in the last 5 years, we celebrate the best in us, and we let people know that, look, we are simply the best anywhere in the world. And when we started by celebrating, they would say, "Hey, what is your own?" But now they even call us and say, "Look, we've done this." In America, just in the last 2 months, about nine won the various elections in the United States of America. In Canada, I mean, you know that a Nigerian Canadian just became the head of the all doctors in Canada, not the Nigerian Canadian, all doctors in Canada. And we can go on and on and on about the successes. So, but here's the thing. It's one thing to succeed everywhere in the world, but don't forget home. Look back and see what you can do. That is the message. We're not saying pack your bags and come home. We're saying let's work together. With this administration, the Bola Tinubu administration is determined. He understands diaspora because he was a diaspora himself. So let's work together and build our country.
That brings me
Tó bá ń dárúkọ àwọn diaspora tí wọ́n ń rè invest sílé àti ẹ̀gbọ́n àwa tá à ń fowó ránṣẹ́ lé alẹ́ bí alára, kò sí diaspora tí ò ní fowó ránṣẹ́ sílé, kò sí. Ẹ̀ ń wà Gambia gan, ó ń rántí àwọn ẹbí ẹ̀ lé, ṣùgbọ́n àwọn tí wọ́n ń rè kówó, wọ́n ń ra hospital, wọ́n ń dá hospital lẹ́yìn, mi ò mọ ohun ògbọ́n yẹn rí o, torí n tó mú kí àwọn yẹn ló ya èmi lẹ́nu nínú gbogbo ọ̀rọ̀ ìyá wa yìí, torí tó mú kí àwọn olórí Nàìjíríà sì mọ́ padà wá sí ìlú èbó ń bì wá mọ́ gba ìtọ́jú. Kí wàá ní láríjà àwọn tí ń rè kówó wọn sí hospital? Ìkan la gbọ́ ńgbà kan náà tó fẹ̀sùn kan ìkan náà àwọn ọba wa, tó ní òun kówó rungunrungun lẹ̀, nọ́ọ̀sì ni, tó ní wọ́n gbá òun. Ṣùgbọ́n ìyún kọ́ la wá sọ, ń tá a wá sọ náà ni wípé ọ̀rọ̀ ti diaspora no diaspora, ó máa ń yà mí lẹ́nu tán bá ní àwọn diaspora kówó lọlé. Àfìgbà tí wọ́n tán gbé ọ̀rọ̀ bond, euro bond kalẹ̀, tèmi náà rí iye tí àwọn diaspora kó bẹ̀ mú ni ah náà diaspora tá a jọ máa ń sọ pé òmìnira là ń wá, òmìnira là ń wá, ọmọ ọ̀gá àmọ́ kọ́gbọ́n náà ni. Ọ̀rọ̀ kan, wọ́n ti ní ìjọba ààrẹ Tinubu mọ rírì gbogbo diaspora o, gbogbo owó pẹ́pẹ́pẹ́ nǹkan kan, wọ́n ní ó lọ fà gan-an, wọ́n ní ó ran ìjọba lọ́wọ́ gan-an. Abájọ ń tán rí náà nù pé ẹ wo iye owó tí ń wọnú system, tí ń wọnú economy, ẹ wá wo iye tán tún ní àwọn fẹ́ẹ́ fi ṣe business eurobond. Wọ́n kọ́kọ́ ṣe ti dọ́là, wọ́n tún sì di eurobond. Àwọn ò ní kí Nàìjíríà mọ̀dà o ń bí yìí o, kó sáà da Káwọn olórí náà ní Nàìjíríà ní gbogbo nǹkan. Bẹ́ẹ̀ bá dárúkọ pé ọmọ Nàìjíríà, mọyì ọmọ Yorùbá tí ń ṣe dáadáa káàkiri àgbáyé, ara wọn lèmi wá, ara wọn lẹ́yìn tẹ́ ń gbọ́ mi náà wá. Ká wá pa ọpọlọpọ̀, ká pa ìmọ̀ pọ̀, ṣùgbọ́n a ní nǹkan ṣe pẹ̀lú àwọn ẹranko. Ìyẹn nìkan ti tó láti gbòmìnira. Tán bá tiẹ̀ wá bí wá pé kí lẹ̀ ń wá gan, kí ló dé tí Nàìjíríà bá dáa lọ́la, tí gbogbo ẹ̀ ṣẹnu re, ṣé ẹ lẹ́ẹ̀tún kúrò? Á kúrò lọ́dọ̀ àwọn àgbà fẹ́ lágbàna kí ọ̀rẹ́ mi àgbàna lọ́dọ̀ àwọn ẹranko yìí, àwọn ẹranko tí ò ní láárí, tó jẹ́ wípé wọ́n mọ rírì nǹkan kan. Ẹranko nìyẹn. Àfẹ́ bẹ́yẹn ẹlédè wa, àfẹ́ bélédè wa, a ní kí Nàìjíríà mọ̀ dàṣẹ. Ibi bẹ́ẹ̀ náà làwa náà ti mú ti àkú òǹbẹ́, a ní fọ̀bẹ bọ́, a sì ní sún ilẹ̀ wa kú òǹbẹ́ pé ó yá, àti gbà ó, àti gbòmìnira, ẹjẹ́ wa sún ara wa, a súnra wa lọ́ọ̀bì kankan. Ibẹ̀ náà ni kó dáa dé bá, kó dáa ni ẹ ń bá gbèrò kó dáa fún nǹkan, òun náà yóò dé bá, yóò dé bá dídá. Ṣùgbọ́n tá à ń sọ ní pé gbogbo àwọn olórí ajẹgúdújẹrá, àwọn tí ń tà wá, tí ń kó ìrandíran wọn fẹ́ rú, kọ́lọ̀ ń bá wa mú wọn ní kò pẹ́ kó pẹ́, kó mú wọn. Kò sí àjọṣepọ̀ kankan tí Yorùbá kankan fẹ́ ní í ṣe pẹ̀lú ọmọ ìyá kan àbí ọmọ ẹbí kan, pẹ̀lú ọmọ Fúlàní kan àbí nǹkan kan. Ká mọ̀ bá bí Germany ló ṣàwáyé, sáàbà Germany ṣe, ṣé àbá Ghana ṣe, ebọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ láyán ìpín o. Ẹ mọ́ da lúrúpọ̀ mọ́ sápàtà nù, òjùbá náà lọ. Ẹ̀yẹ́ jẹ́ káàrẹ Tinubu kan sọ wípé ó dáa o, referendum ó wà o, kó ní kálukú wá múra o, wọ́n fẹ́ ṣe election referendum o, ká lè mọ iye àwọn Yorùbá tí ó lọ o. Kó ní kálukú dá ẹ wàá wò bóyá ẹ léèyàn àbẹ́ ẹ léèyàn, ẹ wo iye ọmọ diaspora tí ó gbé decision yẹn, tí ó gbé sókè. Ẹ mọ̀ iye, ẹ wàá rí owó tẹ́ ẹ rí rí láyé yín Nàìjíríà. Ẹ wá dà wá pọ̀ mọ́ àwọn màálù. Irọ́ o. Ó dá nínú ìròyìn sánáwọlé mi náà látún ti gbọ́ o. Gẹ́gẹ́ bí a ṣe ń gbọ́ report báyìí, ẹ mọ̀ wípé àwọn èèyàn fẹ̀sùn kan ààrẹ Tinubu wípé wọ́n máa ń yá owó jù. Ṣé àwọn pàwọn èèyàn ń pariwo lé ìjọba èmi ló kàn lórí wípé wọ́n ti máa ń yá owó jù, gbèsè tí pọ̀ jù. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹwàá rèé, the 10th disbursement. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, wọ́n ti World Bank tán máa approve owó, wọ́n tún ti approve 500 million míì. A ṣe gbọ́ wípé wọ́n gbé bọ́jẹ́ẹ̀tì lọ lẹ́gbìmọ̀ asòfin lónìí ní asòfin pé kán buwọ́lù. Ṣùgbọ́n nínú bọ́jẹ́ẹ̀tì tuntun ti 2025, gbèsè gan-an tán máa fi drive bọ́jẹ́ẹ̀tì, tán máa fi fund ẹ̀, gbèsè ló pọ̀ jù ń bẹ tán máa fi fund bọ́jẹ́ẹ̀tì next year. Ṣùgbọ́n tí year yìí náà sì ń yá oríṣiríṣi owó, tán ń yá owó láìmọye, tán kàn ń yá owó lọ, tán ń yá owó lọ yìí o. Kódà a ní ká mú wá fún yín ní kẹ́ ẹ lè mọ̀ o wípé ọmọ òní bá gbèsè rẹ̀ ńlẹ̀ o. Gbèsè pọ̀ lọ́rùn ọmọ Nàìjíríà. Wọ́n bá ní kán mọ́ divide ẹ̀ lórí òjòrí, kì í ṣe gbọ́múlélá. Ẹlòmíì rò pé owó gbọ́múlélá ń tà nìkan tó ń rè ìyá nìkan ní gbèsè tó ń jẹ. Owó tààrẹ tó yá sí yín lọ́rùn nǹkan, ta ni ó san? Bákan bá ebó náà ti ń drive ọ̀rọ̀ owó orí. Ààrẹ wà ní gbowó orí, èmi ló kàn ní gbowó orí lọ́wọ́ yín. Ẹ̀tútù ẹ̀dá gbogbo àwọn Haúsá tó ń tutọ́ sókè tó ń fojú gbà, ojú wọn ní òrùn, ojú wọn ní òrùn. Ó rẹ̀ jẹ́ àsáré wá dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Kánò. Nǹkan kan wọ́n ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ tó ṣe gbogbo àwọn ọmọ Nàìjíríà ń kàyéfì, wọ́n sì ní ó ṣẹlẹ̀ rí in the history. Mo ní kí ló tún dé? Wọ́n ní gómìnà Yusuf, wọ́n ní ti ìpínlẹ̀ Kánò, ti lé àwọn alágbára méjì nínú ìṣèjọba rẹ̀ kúrò lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn kọmíṣánná márùn-ún míì. Mo ní sóun náà ń ṣe reshuffle ni? Wọ́n ní mo get ẹ̀. Wọ́n ní reshuffle ló lóun ṣe o. Mo ní à reshuffle ṣe wá di ìgbà tá ààrẹ Tinubu gan ṣe reshuffle, wọ́n lé SSG dànù Àkúmẹ̀, wọ́n lé ẹlẹ́yìn tó jẹ́ chief of staff, wọ́n lé dànù, ìyẹn Gbàjàbíàmílà. Kí ló wá dé tóun lé odidi SSG rẹ̀, secretary to the state government, àti SGF ní federal, ṣùgbọ́n SSG ní state level? Ká mọ̀ dá lórúkọ mọ̀ sápàtà. Kí ló wá dé? Ó tún wá táwọn gan chief of staff ẹ̀. Ẹ mọ̀ pé chief of staff alátìlẹyìn ẹ̀ gan nu, onídùúró rẹ̀ nu. Wọ́n ní tó sọ náà ni wípé kíjọba lè tún lágbára sí, òun fẹ́ ró ìjọba lágbára sí àwọn tí wọ́n ń fa ọwọ́ ìjọba rẹ̀ sẹ́yìn nù.
Ó ṣe àwọn èèyàn kàyéfì o. Wọ́n ní bọ́ọ̀ bá tiẹ̀ ṣe reshuffle, agbọ́ ti àwọn kọmíṣánná. Nígbà tá a tún wá máa wo àwọn list of commissioner, ìkan wà nínú wọn tó jẹ́ commissioner for finance. Mo ní ilé agbára, gbogbo ilé agbára ló ti reshuffle. Nǹkan kan ṣẹlẹ̀ ni ẹ̀ á tó gbọ́, wọ́n fi pamọ́, á tó gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹja fìmọ́ lélẹ̀ iná, ó ya gbogbo àwọn èèyàn lẹ́nu, ó yà àwọn èèyàn lẹ́nu.
This cabinet shake-up affected the secretary to the state government, Dr. Abdullahi Baffa Bichi, and the chief of staff, Alhaji Shehu Wada Sagagi, and five other commissioners, which include the Commissioner of Finance, the Commissioner of Special Duties, the Commissioner of Culture and Tourism, the Commissioner of Information and Internal Affairs, and the Commissioner for Rural and Community Development. A host of other commissioners are reassigned to various ministries, and others are retained in their respective positions. This decision of His Excellency, the Governor of Kano State, is for bringing optimum performance into the cabinet.
Ó dá ẹjá kó ń bẹ́ẹ̀ o, ẹjá máa lọ sínú ìròyìn sánáwọlé tí ó mọ̀ tẹ̀lé. Nínú ìròyìn sánáwọlé míì náà lámọ̀ tún ti gbọ́ o, tí wọ́n ń béèrè pé kí ló dé tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó wà nílé ìgbìmọ̀ aṣòfin tán bẹ̀rẹ̀ sí ní kúrò nínú ẹgbẹ́ wọn, pàápàá jùlọ àwọn ti Labour, ẹgbẹ́ Peter Obi mọ̀ ní. Mo ní èèyàn mélòó ló wá kù? Peter Obi tó sì ní èròǹgbà pé òun fẹ́ di president in 2027, èèyàn mélòó ló fẹ́ ṣẹ́kù nínú ẹgbẹ́ wọn? Wàhálà sì pọ̀ nínú ẹgbẹ́ yẹn lóòótọ́. La bá ń gbọ́ pé wọ́n ń cross carpet, wọ́n ń cross carpet. Ǹjẹ́ òfin fọwọ́ sí eléyìí? Kí ló fi kí leléyìí gan fi yàtọ̀ sí eléyìí tó ṣẹlẹ̀ ní Rivers tó dá wàhálà lẹ̀ láàrin àwọn National Assembly wọn ní state àti Fubara? Ìbọn náà cross carpet ní Fubara yarí, ló yá gbégbìmọ̀ mi ló gbé dìde. Kí ló yàtọ̀ ń bẹ́ẹ̀? Wọ́n ní àwọn eléyìí wọ́n ló hàn dájú gbangba gbangba táyà wípé ẹgbẹ́ òṣèlú Labour ní ìṣòro. Mo ní ṣé excuse wọn wá nù? Mo ní ṣé kò sí fọ́nrán rẹ̀ ni wọ́n ló wà? Ó dẹ̀ bá ń tẹ̀sí ilé agbára, ẹja fi hàn àwọn èèyàn wa bó ṣe wàrà òdì tí wọ́n fẹ́ sọ di àríyànjiyàn. Ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n sá ti kó òun bẹ́ẹ̀. Mo wá ní kí ló lè fà ẹ tẹ̀sí ilé agbára, ẹja jọ gbọ́.
The celebration can follow later, please. This decision was due to the crisis of leadership in the Labour Party, and though deeply personal, is one that I believe is in the best interest of my constituents and the broader objectives of national development. Correct. Let me read the paragraph again.
The minority leader, Honorable Kingsley Chinda, picks holes in the letter.
Our colleague has not established the fact that he is a member of any other party as to warrant the presentation of that letter before this house this morning.
However, the speaker rejected his observation.
For your information, leader, our honorable colleague has satisfied all the criteria based on the legal advice I've gotten.
Point of order, Mr. Speaker.
But thank you for your contribution.
Òun náà lẹ ti rí yẹn o, tó ní kálukú wọn yà ń wá ibi tó máa forí pamọ́ sí ní ìsìn kó tó late fún wọn, nítorí àwọn evangelist ẹgbẹ́ APC, àwọn evangelist èmi ló kan, àwọn ajínrere, wọ́n ti fọ́n síta, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jèrè ọkàn àwọn yòókù. Ń òrò kan lè rí tàwọn ti PDP gbà, nítorí kì í ṣe ẹgbẹ́ PDP nìkan, nítorí kì í ṣe ẹgbẹ́ òṣèlú Labour nìkan ló ní ìṣòro lókè o. PDP náà ní bàbá ìṣòro, ṣùgbọ́n wọ́n ń pàṣẹ, wọ́n ń pàṣẹ. Àwọn àmọ́ òbóyá àwọn PDP náà, bóyá náà wọ́n mọ̀ cross carpet ní ìsìn, àmọ́ òbóyá àwọn náà mọ̀ cross carpet ló bá tán. Ẹ rí wípé ó lè mọ́ fẹ́ẹ̀ sí ìdìbò 2027, ṣùgbọ́n àwa ò retí ìdìbò èèyàn kankan. Òmìnira ní sàn kan náà làwa dúró tì. Kódà àní rí jù báyìí lọ nínú ìròyìn tí sáná wọlé ní pápápá. Jẹun wa mọ̀ pé àyà àyà bọ́ bí o, àwọn èèyàn tí ń dúró de ọ, wá gbé àwọn èèyàn wa débẹ̀, àwọn olólùfẹ́ wa débẹ̀ nínú abala ti comment section, abala àwọn olólùfẹ́ wa ẹ̀ ní pápápá mọ́fà kó ṣòfò. Nínú abala comment section, owó la gbà tá a fi wọlé o. Ìyá mi Riskat Àdìgún, ẹ̀mọ̀ ìyá ńlẹ́nu, mo tún tún fígọ̀ ìwò mu ni páǹsì ló wà lẹ́yìn owó yìí, owó ńlá, owó ìyá sàlí, €15, €15 nù lẹ fún èmi nìkan lẹ fún. Àyà ò tiẹ̀ sì ń lé, àyà ò sì ń lé àsìdákàǹtì pọ̀. Thank you so much, God bless you. Ó ṣe mí ń kàyéfì ẹ̀ ní kú láéláé, wọn ò ní wá yín tí o. Ọjọ́ mo sì ń sọ pé ìyá mi Riskat, wọn ò gbúrò wọn. Message yín ìjẹta mo mọ̀ ti rí last tẹ ní ẹ busy gan, ẹ kàn sáré. Ah, yóò dáa fún ìyá mi, ẹ̀mí yín ó gùn fún wa, àní wá yín tì.
Olódodo ni ẹ ń bá mọ ìyá wa Riskat. Bẹ́ẹ̀ bá lo bẹ́ẹ̀ bá tẹ́ ẹ bá lẹ́ẹ̀ lo ìṣẹ́jú 5 lórí call pẹ̀lú wọn, bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ ẹnu wọn, ẹ tún ra time mọ́ pé ẹ jọ̀ọ́, ṣé mo tún lè ra 5 minutes? Bẹ́ẹ̀ bá tún fẹ́ẹ́ lò yẹn tán ẹni, ṣé mo tún lè ra? Torí ọ̀rọ̀ wọn, wọ́n mọ̀ fún yín láwọn experience ni. Ìyá wa ni wọ́n, ìyá wa ni wọ́n. Ọlọ́run sì fún wọn lọ́gbọ́n. Báwọn bọ́lọ́run sì ṣe fi mí sáàárín àwọn èrò, àwọn ẹ rò pé mọ́ ṣeré ni. Àárín ẹ̀yin ọlọ́gbọ́n lọ́lọ́run fi mí sí. Mi ò ní wá yín tí o. Mi ò lè wá yín tí orísun ẹ̀ ń bá ẹni ń bá gbàgbé orísun rẹ̀ yọ gbẹ. Gbogbo ibi tọ́lọ́run fi orísun tí mo ti ní ọgbọ́n sí rèé, kò sì gbọ́dọ̀ gbẹ. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ìyá wa o, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn. Àwa náà wà máa sáyan díẹ̀díẹ̀ gbogbo àwọn tá a ti láàfún ní nǹkan á ṣe ń jẹ́wọ́ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tá a ti láàfún ní nǹkan. Ìyá wa Tóyìn, ẹ send ìyá wa Tóyìn tí mo mọ̀ pé Tóyìn pọ̀ lórí bí wọ́n mọ̀ra wọn o, tí wọ́n jẹ́ opó. Ó yá, owó tí ń wọlé, á ṣe ń jẹ ẹ̀ tá a bá ti gbà á mọ̀ fi ránṣẹ́. Ọmọ yín tẹ́ ẹ ló fẹ́ ṣe WAEC, yóò ṣe WAEC. Army Boko Haram ló pa ọkọ wọn, ṣùgbọ́n mo ti ní kán dá mi dá kán mọ̀ jẹ́ ká mọ̀ fi irú nǹkan bẹ́ẹ̀ sórí afẹ́fẹ́, ṣùgbọ́n inú mi dùn. Ara ń ta fowó ìṣeré ẹgbà ńlá ìyá wa Riskat. Mo kí káàbọ̀ sínú abala ti comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa ní pápápá. Èrò pọ̀ lónìí. Àti yàwá Olúfúnkẹ́ Fájimólú, wọn ní kí ni Ọ̀ní of Ifẹ̀ ń ṣe fi orí adé orílẹ̀-èdè Yorùbá wọlé kiri lọ́dọ̀ Buhari? Kí ni wọn ò ṣe fi ti àwọn ọba Fúlàní kọ́gbọ́n? Ọlọ́run jẹ́ kán gbọ́ o. Bẹ́ẹ̀ náà ni àti MBJ, wọ́n ní this new Ọọ̀ni does not have a substantial orientation about the kingship position granted him. Gbogbo àwọn èèyàn ni wọ́n sọ the same thing lórí ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ náà ni àti yàrá Ṣọlá Òdùmọ̀ṣù láti California, wọ́n ní ó wọn kọ California sí oṣù mọ́ mọ́ bẹ́ẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà wà. Wọ́n máa ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ àbí ẹ ṣe ẹ ṣe. Wọ́n ní owó wọ́n lówó kò máa ra ẹ̀mí tó bá jẹ́ ara wọn ni. Mo mọ̀ pé kò ní pé oṣù kan kí wọ́n tó fly ọmọ yẹn lọ sí ìlú òyìnbó láti ṣe ìtọ́jú ojú tí ìbọn ọta ìbọn ni tí ọta ìbọn wà nínú ẹ̀ o. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà happen sí wa o. Ojú àánú àwọn ọlọ́jẹ̀lú yẹn ti fọ́ dànù. Abẹ́ẹ̀rí kò gbọ́dọ̀ happen sí yàn. At Bọ́lájí Hunter, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, mummy ní àwọn nífẹ̀ẹ́ yín o. She is just 70 years. We children want to make her smile. Please do something. Ah, mummy ó smile. Ah, òsì bànújẹ́ ń bí. Mo ní wow, mo tẹ love sí mummy. Mo ní I love her dearly. What's mommy's name? Ẹ bá ń tẹ orúkọ wọn ránṣẹ́ sí mi. YouTube ò gbọ́dọ̀ block ẹ o, kí n rí o, kí n wá kọrin fún mummy. Àbí kí ni mo wá joyè sí? Èmi ibà ọkọ̀ arúgbó ọ̀hún lè fo oyè èèyàn jóyè àwòrán kò wọ́n lè gbẹ̀dí yẹ o. Ẹ bá ń tẹ orúkọ mummy sí bí kí n dedicate orin kan fún wọn. Ẹ̀mí wọn ó gùn fún ayọ́ ọ̀dà fún wọn. Gbogbo ẹ̀yin mummy mummy tẹ wà ń bínú, àtẹ̀yìn daddy daddy náà kẹ́ ẹ mọ́ tí mọ́ bínú, gbogbo yín lẹ̀mí yín ó gùn fún wa. Ìyá wa Ṣọlá Òdùmọ̀sùn náà tún ní wọ́n ní Kẹ́mi kò sí Nàìjíríà o, kò sẹ̀wọ̀n kí under my foot kó lọ sẹ́ńpẹ́. Ọmọ Yorùbá ní Kẹ́mi, kì í ṣe Fúlàní. Àwọn dẹ̀kọ̀ ló rán níṣẹ́ o, ló bá tán. Àbẹ́ẹ̀rí ló bá tán. Òun náà ti ní èèyàn kankan kọ́ ló rán òun níṣẹ́, kọ́ mọ́ retí pé kóun á jíṣẹ́ fún èèyàn kankan. Bẹ́ẹ̀ náà ni àti Olúwa Yẹ́mi sí, wọ́n ní kì í ṣe àwọn tó fẹ́ rìnrìn àjò afẹ́, ìyẹn tourism, wá sí Amẹ́ríkà ni wọ́n ní kí wọ́n máa yọjú lẹ́ẹ̀mejì o. Àwọn tí àwọn òbí wọn, aya wọn, ọkọ wọn, ẹ̀gbọ́n wọn àbí àbúrò bá file fún ni wọ́n ní kí wọ́n máa yọjú lẹ́ẹ̀mejì, àwọn immigrant visa. Ẹ ṣé, wọ́n gbé wa débẹ̀. Àlàyé mi ò cover abẹ yẹn, àwọn náà wá bá wa ṣe. Ẹ bá ń kí wọn, ẹ bá ń ṣe sàdánkátà sí ìyá wa Olúwayẹmísí. Ọlọ́run yóò sì mọ yẹ yín sí náà ni, kò ní fi yín lẹ̀, ẹ ní tẹ́ o. Àtayọ̀ Ọ̀dẹ́dára, wọ́n ní if they are performing well, they wouldn't be going around like alms beggars seeking for recognition from world leaders. Of course, Kemi is British, but a true born of Yoruba, and I'm proud of her. They should keep her out of their palaver. You are very, very on point. At Victor Babayemi, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, withdrawn. Edo speech was doctored. In the olden days, it is always written in words and then figures. Ẹ ó dà wọ́n láwọn ti withdraw pé àwọn sọ wípé "I withdrawn Edo speech was doctored." Àwọn náà sọ bẹ́ẹ̀. Ṣe rí wípé à ń yí kíní ìmọ̀ra wa ni.
Bẹ́ẹ̀mi bá ṣe àṣìṣe mọ́ jáde para pé àṣìṣe ni mo ṣe o. Àwọn náà tán kọ́kọ́ sọ wípé bóyá ó wà doctored ni, wọ́n ń pàkíyèsí mi sí ni, kì í tiẹ̀ ṣe pé àwọn ṣàṣìṣe. Bàbá, inú mi dùn sí i. Kì í ṣe pé wọ́n ṣe àṣìṣe, ṣùgbọ́n wọ́n tún padà wá sọ wípé àwọn withdraw speech àwọn. Ah, Ọlọ́run fáwọn èèyàn gidi tì mí. Ọlọ́run, mo dẹ̀ ní goose pimples. Alẹ́ ni tó bá lè jáde tó ṣe mistake, tó dẹ̀ padà wá sọ pé òun ṣe mistake, èèyàn ni. Ní àtìyáwa tó ń tóyìn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú ìròyìn ṣá o. Màmá wa Bọ́lá rẹ̀ ló kọrin ẹ̀. Hallelujah, hallelujah, hallelujah. Wọ́n bá ń ká hallelujah mẹ́ta, yóò dáa fún yín. Mi ò gbàgbé yín o, mi ò kàn rántí. Ẹ kàn sí hi sí mi, ẹ jọ̀ọ́, lórí WhatsApp kí n fi save nọ́mbà yín. Gbogbo bẹ́tò bá ṣe tò, n ó jẹ́ kẹ́ ẹ mọ̀. Ọmọ yín tó fẹ́ lọ fún, ṣé NYSC lẹ́ ló fẹ́ lọ fún? Mo ti gbàgbé. Ẹ ṣáà rán létí, ẹ rán létí, ẹ jọ̀ọ́, ká wá nǹkan kan ṣe sí, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni @Rhoda Bọ́sẹ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby Bobby, ibà ìròyìn ayọ̀ kì í tán, kò ní tán lé wa, ẹ kò ní dáṣẹ̀ lé wa. Yorùbá nation is the only solution. Move forward, news ambassador. Wọ́n tó fi mí joyè ibà ambassador, mi nìkan tán. Bẹ́ẹ̀ náà ni àtìyáwa Fatima Abubakar, good morning Sir Bobby, ibà ìfẹsowápọ̀, gbogbo ògo tí Olúwa ní o, hallelujah. Mùsùlùmí ni ẹ o, yóò dáa fún yín. Nobody introduce your TV channel to me, but I myself introduce your channel to most people. Hey, Ọlọ́run ó bá introduce ẹ̀yin náà síbi rere, síbi gíga. I came across your channel when I want to connect with Anti-Yoruba Wuyi channel last year. Well done, sir. I always admire your news presentation. Sister Kemi Badenoch, ignore your enemies. You have conquered lẹ́fẹ̀kọ́ àbí ibi tí ojú fèrèsé wa gbé dé nìyẹn. Yóò dáa fún ìyá wa. Àní wa yín tí ó ti ju láì márùn lọ, ṣùgbọ́n mo mọ̀ọ́mọ̀ lónìí. Ẹ mọ̀ bá wa ṣe lóní déédéé síbí. Ṣùgbọ́n testimony yìí ó dùn mọ́ mi o. Ṣé wípé sister and ìyá wa Yorùbá Wuyi lẹ̀ ń wá, lẹ́ bá ẹ̀ ń wá ọ̀nà lọ, ẹ wá pàdé wealth lọ́nà. Bí Yorùbá ṣe máa sọ wípé èèyàn ń wá ọlá lọ, ń wówó lọ, ló wá pàdé iyì lọ́nà. Abẹ́ẹ̀ rí ẹ, ó ṣe rẹ́gí, yóò dáa fún ìyá wa Yorùbá Wuyi. Bẹ́ẹ̀ náà ni @Samson mọ̀ọ́mọ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ o. Màmá wa Bọ́lá rẹ ló kọ orin yẹn, ẹgbàá tán ni, kò ṣẹ́kù rárá rárá, ẹ gbá gbogbo ẹ̀ tán. Bẹ́ẹ̀ náà ni @Oyeyemi Salau, wọ́n ní ẹ kú ètò ọ̀gbẹ́ni Bobby o. Ẹ̀mí Ọlọ́run ní tó ẹ̀mí ọmọ ènìyàn kò jọ wọ́n lójú o. Màálù ní citizen number one Nàìjíríà, àfi kí Ọlọ́run mú wa jáde nínú Nàìjíríà. Yorùbá nation, no going back. Ọlọ́run ló ṣèlérí, yóò mú ìlérí rẹ̀ ṣẹ, èmi nígbàgbọ́. Àti àwa Esther Sosanya, wọ́n ní the man who was talking says is an amusua amusua. These people without any certificate, one talking about Wike. God help us with all illiterate in Nigeria. Yoruba nation, no going back. Love, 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 love to Aya Aya lẹ́sẹ̀ díẹ̀ sí mo ti bínú. Bẹ́ẹ̀ náà ni at Victoria Ogunmọ́dẹ́dẹ́, wọ́n ní Bọ́lá rẹ ló kọ́ o. Ẹgbà yìí náà gbà tán, porogodo lẹ́gbà tán, kò sẹ́kù kan lẹ̀. @Agnes Kọ́lápọ̀, wọ́n ní mọ́mí Bọ́lá rẹ̀. Gbogbo yín ṣe wá ṣe é jíra yín wò ni, gbogbo yín ṣe wá ń gba gbogbo kinní lónìí báyìí. Bẹ́ẹ̀ náà ni @Hasan Adéyẹmọ, ara àwọn member wa rèé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, olóòótọ́ ìlú ní òsìkà ìlú o. Bẹ́ẹ̀ ni òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè, Bíbélì náà sọ bẹ́ẹ̀. Yorùbá yàtọ̀ sí Ìgbò, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni @Helen Oyenubi, wọ́n ní màmá Bọ́lá rẹ̀ ni ó kọrin tí a fi wọlé, yóò dáa fún yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kọ̀rọ̀ yìí tí a fi wọlé lónìí. Wọ́n sọ pé tí ẹ fi wọlé tàbí tí Bobby fi wọlé tàbí tá àyà fi wọlé, wọ́n ní tá a fi wọlé. Yóò dáa fún yín o. Inú mi máa ń dùn tí n bá ti ráwọn èèyàn tí wọ́n máa ń gbà pé a jọ ń ṣe program yìí ni. @Abiodun Olùṣínà, wọ́n ní mama wa evangelist Bọ́lá rẹ ló kọrin yìí. Mo fẹ́ mọ̀ fura sí gbogbo yín, ẹ̀ ń jíwèé ara yín wò, gbogbo yín ṣe wá ń gbà báyìí. Bẹ́ẹ̀ náà ni @Elizabeth Oyeniya, wọ́n ní ìbá choir leader, ìbá yànnànà, the soloist sí Ọlọ́run Elédùmarè, hallelujah mẹ́ta. Mama Bọ́lá rẹ ló kọ orin tí ẹ fi wọlé yẹn o. Ẹnu kún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ó yẹ kí wọ́n ṣọ́ra fún àwọn Fúlàní, àbí wọ́n fẹ́ lọ mú ọmọge ní mi ò mọ̀ o. Bí wọ́n bá sì ti rè fẹ́ Fúlàní, orísun Yorùbá, Ìyá wa láti Dallas, Fort Texas, yóò dáa fún ifá kéèsì tẹ́ ẹ pè wá sí wọn o. Ọlọ́run ṣàánú wa. Ó dáa bẹ́ẹ̀ náà ni at Dúpẹ́ Ògúnwálé, wọ́n kọ́kọ́ rẹ́rìn. Wọ́n ní the senator are also beneficiary of the land that's Wike is grabbing. Please don't be surprised. They are all birds of the same feather that flocks together. God bless you and your family. Wọ́n tẹ love, wọ́n tún fún wa flower. Èmi náà tẹ love padà sí wọn on your behalf gbogbo lé. At Ìrètí Ẹbí Ẹ̀sù Ẹbí Ẹ̀sùwà, Ìrètí Ẹ̀bí Ẹ̀sùwà, ṣé mo gbà á? Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun, ọlọ́mọ ní bá wa ṣe. Àtìyáwa mòró múbọ̀ ẹ̀já, ẹ wò mòróhun Adébọ̀ ló kọ wọn o. Mo ti sọ wọn ló kọ àpàpà dúdú. Ọlọ́run ṣàánú mi, orin yẹn ni mo wá sí lẹ́nu, ẹ má bínú ìyá wa jàre. Àtọ̀gbẹ́ni Bọ́bí mi, wọ́n ní ṣé Kẹ́mi wá jẹ́ orúkọ Fúlàní ni àbí kí ni tí my put under my put tó ní wípé kí ọmọ olóríire yọ orúkọ Kẹ́mi kúrò, kó yọ orúkọ rẹ̀ kúrò? Àbẹ́ẹ̀rí nǹkan, orúkọ tó fi soríire tó fi débi tó wà wọ́n wá ní kó yọ kúrò. Mọ́rí táwọn kan náà, àwọn journalist sọnù kan, ìkan dúdú láàrin wọn, àwọn kan náà white báyìí, tán péjọ tán ní àwọn fẹ́ẹ́ fi Kẹ́mi sáàrin. Ọ̀rọ̀ tó sọ, Ṣètìmá sọ̀rọ̀, mo ní kí ló kàn wọ́n ń bẹ̀? UK náà wà o, torí kí wọ́n mọ̀ bá àárín UK àti Nàìjíríà jẹ́. Mo ní ẹ bẹ́ẹ̀ ṣe ti rí wọn báyìí, irú ròǹbòrùn. Bẹ́ẹ̀ náà ni àtàtìnúkẹ́ Òdúkọ̀yà, àwọn náà ṣe cheese cheese cheese. Mo sí ìyá wa Dorcas Jalo, network ò jẹ́ kán gbádùn ètò yìí ní Greece. Ẹ̀yin ti Greece, ṣé bí network yín ṣe rí nìyí? Náà ni at Àwùjọ Ọlá Olúṣọlá, wọ́n ní kudos to you, Kẹ́mi Badenoch, in that manner. Ẹ jẹ́ kí Shettima kó lọ hug transformer, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá gba Kẹ́mi mọ̀ràn, wọ́n ní má jẹ́ kí àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà ta epo sí aṣọ àlà rẹ o. Ilẹ̀ Yorùbá wà lẹ́yìn rẹ dígbídígbí o. Tí Shettima bá tún gbé mú jọ̀ọ́ kó o ránṣẹ́ sí àyà àyà gan-an digbí ló wà. Ìjà wà, ìjà òsì, always always guiding làyà wà. At Anna Hansen, wọ́n ní ọmọ ọkọ ní Brother Jackson oníjó tí ó múra sí ọ̀rọ̀ Ẹdẹ ìlú rẹ̀, kò fẹ́ jọ bàbá Ọbásanjọ́ tí ó lo gbogbo ọdún 8 tí kò rí ọ̀nà ìlú rẹ̀ ṣe. Yorùbá nation, no going back. Ọbásanjọ́ náà sì pè nígbà tí Brother Jackson sí ojú ọ̀nà lóṣogbo. Ọbásanjọ́ náà àbílẹ̀dẹ, Ọbásanjọ́ náà pè, òun ò sì rí kankan ṣe bó ọdún 8 odidi president. Wọ́n ròyìn ọ̀nà ìlú wọn, ẹ̀bọ̀ra òwú. Bẹ́ẹ̀ náà ni Àṣẹm Logan, wọ́n ní Yorùbá sọ wípé àìlè sọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀ orí burúkú. Ká ní wọ́n ti ń pariwo àwọn wèrè tó ń darí Nàìjíríà ní bóyá nǹkan ìbá ti better nílùú yẹn, àbí wọ́n tún rí èèyàn pariwo lé wọn lórí báyìí, wọ́n tún ń ṣe sánà níyẹn. Náà ní àtàbọ́lá ńlé Ògúndọ́lá Ògúndọ́là, wọ́n ní no need for register, gbogbo wa la wá o. Ó dàárọ̀, yóò dáa fún èmi náà tí gbogbo yín lẹ wá àpè register. At Helen Oyenubi, wọ́n ní is it an immigrant visa or visiting visa? Ìyá wa, wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wa, wọ́n ti ní ìyá wa Ọláyẹmísí kọ́ nìyẹn. Mo ti forúkọ yẹn ẹ. Wọ́n ṣáà ti ṣàlàyé fún wa, wọ́n ní immigrant visa ni o, wọ́n ní kò sí tó kan visiting visa ń bẹ̀. Ẹ ṣé. Àtisáré Ìbírónkẹ́, ìyá wa olórí Sadé ló tọ̀ ní o, wọ́n ní bàbá àyà ìka ní àwọn adarí ilẹ̀ Nàìjíríà, wọ́n ń fi ọwọ́ ọlá ń gbá àwọn mẹ̀kúnnù lójú, ṣùgbọ́n Ọlọ́run yóò jẹ gbogbo wọn níyà tọmọtọmọ wọn, àmín. Justice for Délé Farotimi o, justice. Ó tún di on the 20 ká tó gbọ́ àbálọ àbábọ̀ rẹ̀. At Monísọ́lá làwà, ọ̀gbẹ́ni Bọ́bí, ẹ̀kú iṣẹ́ takuntakun o, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o. Ẹni tó kọ orin yẹn ni ìyá wa Dr. Mrs. Bọ́lá rẹ̀. Yorùbá nation, no going back. Ẹ̀yin náà gbà tán. At Ọlọ́run òjò yín ná, wọ́n ní ọ̀gbẹ́ni Bọ́bí, ẹ̀kú iṣẹ́ o, Ọlọ́run ní mọ̀ ṣe, Olúwa yóò túbọ̀ máa wà pẹ̀lú yín, àmín. Àtẹ̀yìn náà, ọgbọ́n àti òye yín kò ní dọ́bà o, àmín. Kí ẹ bá wa kí àyà o, màmá Bọ́lá rẹ ló kọ orin tẹ́ ẹ fi wọlé lónìí o. Yorùbá nation, no going back, from United States of America. Bóun wẹ́dà yín, ẹ mọ̀ bá ń kí àwọn èèyàn mi ń bẹ̀ o. Ní àti bàbá wa orí sórí ọlá, wọn ní ọ̀gbẹ́ni Bọ́bí, ẹ bá wa pe àwọn àáfàá olórùka àlùwọ̀ ọjọ́ sí. Mo fẹ́ ṣe òrùka 200 fún VDM torí Wike àti àwọn sọ̀ǹgbé rẹ̀. Orí ọlá oris from Dallas, ọ̀rọ̀ yín máa pa mí lẹ́rìn, mo máa wá ọ̀rọ̀ yín kiri ní nínú comment torí ẹ máa tíkù mi jù.
Ìyá wa Olúyẹmísí Abẹ́gúndé, wọ́n ní God bless Ọ̀gbẹ́ni Bobby, God bless Aya, God bless Kẹ́mi Badenoch and Very Dark Man. Wọ́n wá tẹ love sí nǹka 1 2 3 4 5 6 7 8, uncountable ni yóò sì dáa fún yín. Èmi náà nífẹ̀ẹ́ yín o. Àyà ìwọ ń kọ́ sóòní ò ní dá love padà, ọmọ gba love, ọmọ love ṣíà. Bẹ́ẹ̀ náà ni @Helen Ọládípọ̀, ara àwọn member wa ni wọ́n. Wọ́n ní mummy Evangelist Bọ́lá Àrẹ ni wọ́n kọrin yẹn o. Ẹ kú ètò, more blessings, Yorùbá Nation now. Ọlọ́run ni ó ń bá wa tó o. Yóò dáa fún yín, kò ní í dànù. Ẹ̀yà wa Helen Ọládípọ̀. @Kíkẹ́lọ́lá Ọláìtàn, wọ́n ní iṣẹ́ wo ni Tóbi Adégbóyèga? Ẹ ti yọ pásítọ̀ kúrò lẹ́yìn ọkọ̀ ó yà yín sá. Wọ́n ní sẹ́wọ́n ló ṣe Tóbi kò ní ẹnu ọ̀rọ̀ láti máa sọ pé àwọn ọ̀dọ́ Nàìjíríà kò ní iṣẹ́. Wọ́n ti yọ pásítọ̀ kó mẹ́ o. Ẹ̀yin tún lé o. Àfọlákẹ́ with Heart Angels, yàmi dáadáa, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ọ̀rọ̀ Bándélé tó fi ọwọ́ fa ọyàn, tí kò bá ti máa rí ìdì, ṣé kò lè lọ fa ọyàn ìyá rẹ̀ ni? Ó yẹ kí wọ́n fi tape rule. Wọ́n ti ẹ̀bẹ̀ tún ṣe kọ́ tape rule. Ìyá wa ẹ̀ ń kọ́ wa Yorùbá ń bí o. Wọ́n ẹ̀wọ̀n rẹ̀ ní o, nítorí ọmọ tí kò gbọ́n nílé, ìta ni wọ́n ti máa kọ ẹ̀kórè ìkẹ́kọ̀ọ́ láti ta. @Okodogbe Grace Ọlápẹ́jú, ìyá mi dáadáa, wọ́n ní ìyá Bọ́lá Àrẹ CAC ni wọ́n kọ orin yìí. Kí Ọlọ́run Elédùmarè fún wọn ní ẹ̀mí gígùn àti ara líle. Àmín, àtẹ̀yìn náà àtàwa olólùfẹ́ wa. @Awotayo Olúmídé, wọ́n ní Lady Evangelist Bọ́lá Àrẹ, wọ́n ní àwọn ni wọ́n kọ. Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run á máa tẹ̀yìn síwájú. Àmín o, àtẹ̀yìn náà mà. @Fikayo Victor, wọ́n ní kudos to you, Bobby. Shettima think Kemi still have their corrupt attitude. Nigeria constitution is for poor people, not for elite. No justice for common people and elite who is not in their shoes. From Indianapolis. Yóò dáa fún yín, èèbò yín kan pọ̀ jù ni. @Dàpọ̀ Adégún, wọ́n ní mummy Bọ́lá Àrẹ ló kọ́ o, èyí náà gbà o. @Abdullahi Bakojal, wọ́n ní bàbá àyà ojú fèrèsé ní kí ẹ ti máa yọjú. Ẹ ṣe, ẹ ṣe lérèfé, ó yé mi. Àbísí Mákanjú Ọláwo, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ máa pa mí o pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ kà síta. Àbí o, ó bẹ̀rìn dé, wọ́n bú sẹ́rìn. @Adeawo, wọ́n ní ibà kéde Yorùbá Nation no going back. Many thanks for your good job. Kemi wasn't happy the way they treated her hero Ìgbòho Sàbẹ́ẹ̀ ni. Mo gbọ́ lórí ìkànnì Mass B TV lánàá, brother mi dáadáa. @Dorcas Jalo, wọ́n ní ₦25 million, ẹ̀mí ju owó lọ o. NDLEA, àwọn rádaràda. Ìyá wa nínú vacation yìí náà, a ti yọ̀ǹda yín, ẹ mọ́ gbádùn vacation yín, bẹ́ẹ̀ bá ṣe tán kẹjọ ìwà daddy nǹkan. @M Adeola Lawal, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I always like your program. God bless you more and more. God bless you too. Thank you so much. Wọ́n fi love ránṣẹ́ o, èmi náà tẹ mẹ́ta padà fún wọn. Ẹ mọ́ retí tàyà torí mẹ́ta tèmi múnú ẹ̀ ni mo tẹ̀ padà o. Àyà ni ò dá tiẹ̀ padà fún yín o. @Olúfúnṣọ́ Adésànyà, wọ́n ní well done, Ọ̀gbẹ́ni Bobby àti uncle Àyà o. Màmá wa Lady Evangelist Bọ́lá Àrẹ ni ó kọ orin tá a fi wọlé o. Mo like bẹ́ẹ̀ ṣe sọ pé tá a fi wọlé yẹn, Yorùbá Nation no going back, torí pé èèyàn kan ìjáwádé ẹ. Mo gbádùn bẹ́ẹ̀ ṣe kó yín mọ́, bẹ́ẹ̀ ṣe kóra yín mọ́ ètò yìí. @Rhoda Fade, wọ́n ní Mama Evangelist Bọ́lá Àrẹ ni wọ́n kọ orin ta ló la òkun pajá níjọ́ wọ́n ni ìwọ ni Olúwa, ìwọ ni. Ìmísí pọ̀ nínú orin ìyá wa Bọ́lá Àrẹ. @Lucy Nkata, wọ́n ní Bọ́lá Àrẹ ló kọ́ o, ẹ̀yin náà gbà o. God bless you. @Fọlọ́nṣọ́ ta nímọ̀lá kò sí Ọlọ́run nìkan ni. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, oníròyìn amúlùdún ọmọ Yorùbá àtàtà kárí ayé, ọmọ Yorùbá gbogbo àgbáyé, ẹ ṣé o, yóò dáa fún bàbá wa, wọn ò ní wáyé tí o. Bàbá wa Fọlọ́nṣọ́ ta nímọ̀lá, Ọlọ́run nìkan ni. @Mopẹ́lọ́lá Ṣọ́bọ̀wálé, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run ní o, Ọlọ́run á bá wa ṣe. Ẹ̀hẹ́n, ẹ ti gbà báwọn, Ọlọ́run á darapọ̀ pẹ̀lú yín, àmín. Yorùbá Nation ó ti ṣeé ṣe, Ọlọ́run á mú wa dé ilẹ̀ ìlérí, àmín o. God bless you ma, love you too. Wọ́n tẹ love mẹ́rin ránṣẹ́ sí gbogbo ilé o, mo fi jíṣẹ́ o, ṣùgbọ́n ká ló wó ni ní ìsìn, wọn ò ní fi jíṣẹ́ fún yín. Wọ́n ń sí ẹni o.
At Dúpẹ́ Bello, wọ́n ní ìyá Bọ́lá rẹ̀ ló kọ orin náà. Mr Bobby Bobby, ẹ kú àṣálẹ́ o. Ìbà òní olórin Yorùbá Nation, no going back. Àjùwà ṣe o, àmì àṣẹ o, àjíǹde ara ó mọ̀ jẹ́ fẹ́yìn náà. At Udom Fẹ́mínú Kọfò, wọ́n ní ọ̀nìrìsà bóyá nípa bàbá wa, bàbá Dami ẹkùn ọkọ̀ Fúlàní ni wọ́n ṣe lọ. Etí yóò gbọ́rẹ́ o. Àmú màdẹ̀tún like perspective tẹ́yìn fi wo ìrìn àjò tí Ọ̀ní lọ sí ọ̀dọ̀ Buhari. Ẹ sì mọ̀ pé lábẹ́ ìṣèjọba Buhari ni wọ́n há owó bàbá wa, wọ́n tí gbẹ́sẹ̀ lé kúrò lórí owó yẹn sìn. Kò mọ̀ dá ká mọ̀ sáré mọ́ dájọ́ ńgbà náà. Mo tún like àkíyèsí tẹ́ ẹ pè wá sí o. Ẹja mọ̀ wò, ẹja mọ̀ wò. Ọgbọ́n lẹ fún wa yẹn o. Bẹ́ẹ̀ náà ni at Lizzy Olúwàgbémíró, wọ́n ní this NDLEA man is so insensitive. He kept saying it was purely an accident. Let him put himself in the position of the children's parent. So wicked a man. Abẹ́ẹ̀rí kò ní tán pè ní empathy. At Bayo Akíngbàlà, wọ́n ní ẹ kú ètò, ọ̀gbẹ́ni Bobby. Ọlọ́run ní tó ibà wisdom personified láàrin ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, èmi mú gọ̀jù. Màmá wa Dr. Bọ́lá rẹ ló kọ orin yìí o, ẹgbà pátápátá porogodo. At Stella o yà wá dáadáa, wọ́n ní ẹ̀pẹ̀lẹ́ tí yóò bọ̀dá ọlọ́kadà tó di senator, ó lè di rubber stamp fún Wike, ṣùgbọ́n VDM kò lè di rubber stamp fún ẹ̀yin àìlèsòótọ́ ènìyàn tí ẹ̀ ń ba ayé jẹ́. Ọ̀rọ̀ ńlá. At Olúwọlé Bákàrẹ̀, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ yé disturb ara yín. Gàǹbàrí ọlọ́kadà tó ń sọ̀rọ̀, ó mọ ìtumọ̀ rubber stamp àti rogo ní Nàìjíríà. Ó ga o, is well. Ó dá o, ibi láàrin mọ́ nínú abala yẹn olólùfẹ́ wa, abala comment section ní pápápá. Ẹ jẹ́ ń tìyín sí ọ̀dọ̀ ọ̀gá mi, torí èmi ní rubber stamp wọn káwọn náà rubber stamp abẹ́rẹ́ nǹkan small guy mi ìwọlé o. Wọ́n ṣe wọléwọlé bíi ti Wike o, wọ́n ṣe wọléwọlé o. Ó dá ẹja rè gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ bá ń ká lọ báyìí, ẹ bá yọ, ẹ bá ń pín kó kálí kó kakò, yóò dáa fún yín. Á pàdé lọ́la pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Èmi àyà yín náà ní o. Mo kí yín káàbọ̀ padà o. Sọ́kò òdepo, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bó tiẹ̀ jẹ́ wípé à ń retí kí owó epo wálẹ̀, síbẹ̀ náà ṣe ní fojoojúmọ́ gara o. Ó dà ní báyìí, wọ́n wà máa gbé yín wọnú àwọn àkójọpọ̀ òròyìn wa ọlọ́kọ̀ tí ó mọ̀ wà yín. Èmi náà ni ọ̀gbẹ́ni Bobby, ọ̀gá àyà onípátá gígan, àyà lónípátá gígan, kì í ṣèmi o. Ó dá o, a kú ìmúra ọdún, yóò bá wa láyọ̀ o. Atẹ́gùn orí ọ̀fẹ́ àtàánú tí ń fẹ́ yìí kò ní dáṣẹ̀ nínú ayé wa, ìbànújẹ́ ò ní mọ́lé wa, kò ní má dírẹ́sì wa o. Ó dá báyìí, ẹ bá yọ, ẹ mọ́ bá pín kó kálé kó kápò, ẹ mọ́ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín. Ìmọ̀ràn yín náà ṣe kókó, ẹ mọ́ bá kọ sábẹ́ comment section. Ìbá ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà rìn gìnìgìnì tí kúmi àti kúyù ọkọ̀ arúgbó yín náà ní ibà òpéke ọkọ̀ òpéke ibà òpaka. Kí n wá mọ́ gbé yín débẹ̀ òní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wá nǹkan fìdílé, ẹ jókòó taratara ni ẹ fi jókòó, kẹ wá wá nǹkan lómi ọsàn natural ní kẹ́ ẹ mu lónìí. Ẹ má mu àwọn oní sódà, ẹ mu natural. Kẹ wá wá nǹkan bí ẹ̀pà, ẹ lè wá kí lẹ tún lè fi panu yẹn ná, lébúté, ẹ lè wá àdùn, ẹ lè wá dòdò kiri, ẹ lè wá ìgbín tán ti dín. Ẹ sáà mọ̀ fi panu, kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjèjì. Ẹ mọ̀ rè jí ẹran jẹ ní kìsìn o. Tó bá kan ẹ̀yin bàbá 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 70 lọ́dọ̀ ìyá mi Adésínà, ẹ mọ́ lè jí ẹran jẹ ń kìsìn. Ó dáa, àkọ́kọ́ tá a kọ́ mọ́ mẹ́nuba airport là ń lọ o, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lọ lé wọ́n ti ń pàkíyèsí wa sí wípé airport mọ̀ ti yàtọ̀. Mo ní kí ló tún yàjọra ń bẹ̀? Wọ́n ní e-gate. Mo ní kí ló ń jẹ́ e-gate? Wọ́n ní wọ́n ti install electronic gate sí àwọn àbáwọlé ní Nàìjíríà. Mo ní ṣe lóòótọ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní train station bíi gan-an, wọ́n ní òdìgbà tó bá dé airport, wọ́n ní kásá, wọ́n ní kò bàjẹ́, kò pẹ́jù náà. Mo ní ó dáa bẹ́ẹ̀. Kí wàá ní àǹfààní electronic gate? Torí ojú rẹ ló fi sí tàbí kó o lo ọwọ́ rẹ, kámẹ́rà wà ń bẹ̀. Àìmọye tó bá fẹ́ ṣe exam bí àwọn nǹkan tó máa ń lò nìyẹn.
Gbogbo àwọn nǹkan irin scanner náà tún wà ní area abẹ. Wọ́n ní wọ́n tiẹ̀ tí wàá fi àwọn eléyìí, wọ́n ní wọ́n ti lò àwọn Interpol, wọ́n ti fi mú àwọn kan tán ń wá. Mo ní ó ti ẹ̀ dá gbogbo àwọn ọ̀daràn, àwọn tí ń gbóògùn olóró kiri, kì í wá wọn fi mọ́ ní ti scanner. Ṣé ẹ mọ̀ pé lánàá a mú ìròyìn kan wá fún yín lórí ti Keyamo, ṣùgbọ́n eléyìí mínísítà ló sọ̀rọ̀ eléyìí báyìí, inú airport náà ló wà. Security checks ti wá pọ̀ sí i. Àǹfààní kan tó tún wá wà ńbẹ̀ ni wípé kò ní ní ìdí pé ó tiẹ̀ lè mọ́ rí ọlọ́pàá kankan tòsí, ṣùgbọ́n wọ́n wà nínú ilé kámẹ́rà wọn níbi tó ti mọ̀ sọ wípé ẹ̀ ń táwọn ń wárì, kò ní ìdí pé mọ́ fọwọ́ kọ̀ lápò àbí kán mọ́ tú ara rẹ àbí kán mọ́ yẹnu báàgì rẹ wò. Eléyìí ti tó. Wọ́n ní wọ́n fẹ́ fi minimize bàbá yìí. Ṣé mọ̀ pé technology ló kà? Ẹ mọ̀ wò mí pé mo máa ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Mi ò ní tó ẹbí yẹn bá ṣe dáadáa, àwa tá a sọ ń gbà tán ṣe dáadáa náà, bá a bá rí tán ṣe dáadáa, á mẹ́nu bà á. Nítorí ẹ̀ ìròyìn tiwa ò bias, kò fi sí àwa ìfarí apá kan dápá kan sí. Bí ààrẹ Tinubu bá dé lọ́la, tán bá gbé ìgbésẹ̀ gidi, á sọ pé eléyìí dáa, ṣùgbọ́n kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ òmìnira o, kò dá òmìnira dúró. N tà ń sọnù, Nàìjíríà dáa, kò dá òmìnira dúró. Torí ẹ̀ làwa ò ní í ṣe gbàdúrà kí Nàìjíríà mọ̀ dá, kí Nàìjíríà dáa, kó sẹnu re èèyàn mọ́. Ṣé ẹ̀yin ò dá? Ẹ jẹ́ n tún tẹnu mọ́ ti UK. Ṣé UK ò dáa tó? Kí ló wá dé tí Scotland fẹ́ kúrò nínú UK? Kò yẹ. UK dáa. Scotland àti UK wọ́n jọ ń ṣe very good. United Kingdom ọ̀tọ̀ ní Britain, ọ̀tọ̀ ní Scotland, ọ̀tọ̀ọ̀tọ̀ ní o. Wọ́n fẹ́ kúrò nínú UK, àwọn fẹ́ kúrò nínú United Kingdom, bí Yorùbá Nation ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà. Torí ẹ lè pe Nàìjíríà náà ní United, kí la lè pè wọ́n? Ó ti dàrú. Ṣùgbọ́n UK dáa, system wọn dáa. Scotland náà tí wọ́n náà sunwọ̀n, kò sógun, kò sọ́tẹ̀, wọ́n sì fẹ́ kúrò, wọ́n wá ń ṣe referendum. Ntẹ̀mí believe nìyẹn. Ntẹ̀mí Bobby, ọ̀gbẹ́ni Bobby, tí mo believe nìyẹn. So pé Nàìjíríà dáa lọ́la kò mean pé system yóò tún fi dá ń tá àdébá ó tún fi dá a nì. Bí system gidi bá wà, ebi ọ̀dọ̀ wa tiẹ̀ wá tún ní airport yìí wà, gbogbo e-gate tán náà ṣe síbẹ̀, ọ̀dọ̀ wa ló wà. A mọ̀ fi ráwọn olè mú ni. Ọmọ Ìgbò kan àbọ̀ ọmọ Fúlàní kan ò lè wá dé ní ìsìn, torí wọ́n mọ̀ gba visa wọlé ńgbà yẹn ni. Kò ní sí pé wọ́n ń cross, wọ́n ń fẹsẹ̀ rìn, wọ́n ń wọ mọ́tò. Border ó ti wà bá a bá ti gbòmìnira wa tán. Nídìí èyí, bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ lẹ̀ de òmìnira ni, kò dáṣẹ́ dúró. Torí ẹ̀ lèmi ò ṣe wá fẹ́, mi ò ṣe nígbàgbọ́ nínú kan ba nǹkan jẹ́ àbí kí ogun ṣẹlẹ̀. Mi ò nígbàgbọ́ nínú ẹ̀ o. Ẹ pè mí lọ́lẹ̀, mo ti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn already. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́ atótónu. Bẹ́ẹ̀ náà ni ìfọ̀rọ̀wérọ̀ kan láàrin mínísítà yìí àti Seun Channels ìmọ̀ dùn mọ́ mi. Ẹ bá ń tẹ̀sí kájọ fojú sùnùkùn wo méjèèjì, só dáa àbí kò dáa? Àbí nǹkan ò sá lè dáa ká pè ní pé kò dáa? Nígbà tá a rí ní tí ò dáa, a máa sọ pé léyìí ò dáa, a wà tún rí ní tó dáa, a tún gbójú kò ń bẹ̀. Irọ́. Ó yá, ẹ bá ń tẹ̀sí ilé agbára.
The e-gates is specific. The e-gates and the ease of passage back into the country, into the country is for Nigerians alone.
No, Just Nigerians only.
Okay, so what happens is you swipe your passport, the data page of your passport on the electronic device there, and it allows you in. It opens the gate.
It opens the gate, yes.
And you go in.
No, once it authenticates, if you put your passport, it automatically authenticates. It cross-checks it with the database.
If you have a security problem, it doesn't.
No, it doesn't. Exactly.
So what then happens?
If the passport is fake, or it doesn't. If the passport is fake, the first gate will not open. So, but if the passport is authenticated and whatever, then once you go in, it checks through your biometrics. If it is, because that's to ensure that nobody carries another person's passport. So if the biometric feature in the database is different from the person that is standing, it won't open the other gate. You have to go back.
Or if you're a person of interest.
No, automatically it flags that. But I don't want to discuss too much on that for security reasons. But trust me, All those things is already integrated to watch list, to Interpol. And I tell you something, in few days, over about 10 people were apprehended, persons of interest.
Yeah, with all of these
No, with all this technology. So what it means basically is that Nigeria is a no-go area for people of interest. And again, there are a lot of things I won't be able to discuss about pattern of life analysis and a lot of things, and cross-referencing, a lot of things in the background. So, but what we're trying to say is that this president came, promised innovation, because as I always say, the mantra is simple, as this saying goes, that a Mongol without a horse, is like a hawk without wings. This particular administration is about providing innovation, because a leader without an innovative mind is like an eagle without its wings. So it's the how far you can go depends on your innovative mind, and that's what this particular
So we have about how many international airports in and out of the country now? We have Lagos, We have about five of them.
We have five. Yes.
So this is active only in Abuja and Lagos.
No, Yes, for now, the other areas, because we have to, you don't just start everything at the same time. But the key issue is that all the other gates are ready. I mean, they're on ground, and once we've started this now in the two airports, then the other three, which is Kano, Enugu, and Port Harcourt, will follow suit. They're all on ground. The e-gates are on. They are available. They are on ground as we speak.
So my biggest fear is that on the immigration headquarters side, power is secured.
Yeah.
But at our airports, there's still outage of power. And these e-gates will not work without power.
No. You have to give that to FAAN. FAAN is actually doing tremendous work now. I think under Minister Festus Keyamo and I mean the management of FAAN, they're doing a lot more. They're doing a lot. They're doing some yeoman's job. We have to give that to them. But don't worry, all those things have been factored. And do not forget that these e-gates have UPS solutions, they're backup power solutions. You see, some of us came from the private sectors, and some of us, we've had years of experience too in project management. And you have to look at all threats. You have to do your SWOT analysis. What are the threats to the successful implementation of the project? You identify those problems, foreseeable problems, and you prefer solutions in anticipation. An innovative mind will not wait till problem comes before finding solutions. You have to anticipate problems and be able to solve these problems before they come. And I
Yá wa lọ tààràtààrà sọ́dọ̀ àwọn INEC báyìí. Ó yá, àwọn ìròyìn tòní ìjámọ́ wàrà wọn. Ẹ mọ́ tí ìjà lọ sọ́dọ̀ INEC, ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn oní state police. Mo fẹ́ yọ nǹkan kan jáde ńbẹ̀ fún àwa, torí gbogbo ìròyìn tiwa, gbogbo àǹfààní tá a rí gbà ń bẹ̀, torí ẹ̀ kíkàn sí pàkàn déédéé mú ròyìn wá. Àǹfààní wo ni Yorùbá Nation fẹ́ rí gbà ń bẹ̀, pàápàá jùlọ tó bá ti jẹ́ wípé ilẹ̀ Yorùbá ni wọ́n ń ṣe kinní yẹn sí? Ẹ má jẹ́ ká wá against ẹ o. Gbogbo ohun tó bá dáa tó bá ti jẹ́lẹ̀ Yorùbá náà fẹ́ ṣe sí, ẹ má jẹ́ àwa against ẹ o, torí bá a bá gba òmìnira wa tán, ara àwọn tí ó jẹ́ àjẹmọ́nú wa nìyẹn o. Ẹ wọ́n bá Nàìjíríà ṣe o, èèyàn kankan gbọ́dọ̀ gbogbo àwọn tán láwọn ń ṣe refinery kan wá kan tán ń ṣe sí ilẹ̀ Yorùbá, àjẹmọ́nú tiwa nù. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀, yóò sojú wa, kò ní sẹ́yìn wa. N táwọn ọmọ ọmọ ó mọ̀ dé bá nù, Yorùbá ló lélẹ́yìí. Kò sì sígbà tí mọ́ lọ ò ní lọ tó fẹ́ gbé refinery àbò fẹ́ gbé iléeṣẹ́ kó ń bẹ̀ ní ẹni mi ò bá yàn kankan wí o. Wọ́n fẹ́ gbé kó ń bẹ̀ ni, àbí wọ́n wá ń pín nǹkan náà, ṣé wọ́n ní ká ti ọ̀bẹ bọ airport tó wà ní kínní? Àbí airport wo ló dáa jù ńlẹ̀ ní Nàìjíríà? Kì í ṣe kó ló wà sọ́wọ́n nìkan tí ọ̀bẹ bọ̀ pé ó yá, ẹ pín báyìí? Kó ṣeé ṣe bẹ́ẹ̀, òun kálukú ó di eléyìí tó bá wà nílẹ̀ rẹ̀ mú ni. Á pín nǹkan, ẹ jẹ́ kán máa ṣe nǹkan dáadáa sílẹ̀ Yorùbá o, torí àárí ogun kó. Ó dẹ̀ jẹ́ lọ tààràtààrà sọ́dọ̀ àwọn gómìnà yìí o, níbi tá a ti gbọ́ tán ní gbogbo wọn ti fẹnu kò báyìí lórí ọ̀rọ̀ ti ọlọ́pàá ìpínlẹ̀. Ẹ sì mọ̀ wípé àwọn nǹkan kéékèèké kan ló ń dá dúró tẹ́lẹ̀, àwọn ìpínlẹ̀ kan ò fọwọ́ sí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ náà ni a gbọ́ tí ọ̀gá ọlọ́pàá náà tán ní kánmọ́ ti ṣe báyìí pé kò tí ì tó àkóso mọ́ báyìí. Gbogbo àwọn state ló ti fọwọ́ sí o. Wọ́n ní gbogbo ìpínlẹ̀ ti fọwọ́ sí ọlọ́pàá ìpínlẹ̀ báyìí o. Gbogbo wọn ti submit report wọn bí wọ́n ṣe máa ṣe àgbékalẹ̀ rẹ̀ nípínlẹ̀ wọn ní orí òjòrí. Níbi ìpàdé NEC tó wáyé láìpẹ́ yìí ni wọ́n ti fẹnu kò báyìí, kò sì sí nǹkan kan tó ń dá wọn dúró mọ́ báyìí. Ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ sì pọ̀ nínú ìwé kọ́bọ̀ o, bó tiẹ̀ jẹ́ wípé kò wọ́n. Wọ́n ní àwọn ní láti jọ forí korí, fi ikùn lukùn papọ̀ báyìí nínú ìpàdé tó ń bọ̀, tó sì jẹ́ wípé ó di inú ọdún 2025. Wọ́n nípàdé ti ọdún yìí ó ti kẹsẹ̀ járí. Wọ́n láwọn ò ṣèpàdé kankan mọ́ lọ́dún yìí. Ọdún tí ń lọ sópin, àwọn náà ti ń kọrin ọdún ń lọ sópin ò bàbá rere.
Wọ́n ti fẹnu ọkọ̀ gúnlẹ̀, wọ́n ti fi sọlẹ̀ lórí ìpàdé NEC tọdún yìí.
Because FCT is not a state, it's territory, and they explain why they have not submitted. They gave reason, but 36 states have all submitted their own position on the submission of state police. And I want to say it here clearly that most of us are in agreement for the submission of state police. But today the council have decided to step down the discussion until the next council meeting, because we need to come up with a report from the secretariat. And after the report, there will be deliberation in the next NEC meeting that is likely taking place in January. And not only that, there's also a resolution in the last NEC meeting, which today the secretariat have also agreed on that. There will be further stakeholders engagement after the final report and deliberation by the members of the NEC.
Also reported that as regards the surpluses that states have with the federal government, that figure is currently 363.4 billion naira, while the states that have a deficit position with the federal government stands at approximately 16.6 billion naira.
Ministry of Arts, Culture, Tourism, and the Creative Economy. You know, this is not one ministry that will come around all the time, but they had their day with the council today. The whole idea is for the ministry to be able to work, you know, first with a lot of the subnationals, identify some of these heritage sites, identify some of these very historic locations, and see how they are readopted, you know, into Renewed Hope Creative Village.
Àyà ló tiẹ̀ wá pàkíyèsí mi sí pé ṣé mi ò rántí pé mo máa ń tẹnu mọ́ pé wọ́n ọmọ Yorùbá Nation náà kí wọ́n mọ̀ fi ọwọ́ gbẹ̀fẹ̀ mú kinní yìí o, tó bá ti gbọ́ wípé wọ́n ti ń ta fọ́ọ̀mù ọ̀rọ̀ ti police, state police, pé ó ti sẹnu re, pé kán mọ̀ fún ní òótọ́ mọ̀ ní àyà. Mo rántí nígbà tá a máa ń ṣe live program lórí Facebook, àmọ́ tẹnumọ́ bẹ́ẹ̀ náà ní lórí YouTube náà àtẹnumọ́. Wọ́n ní ká kó àwọn ọ̀dọ́ tiwa náà síbẹ̀, ká encourage wọn kán rè darapọ̀, ká mọ̀ sọ wípé àwọn Nàìjíríà náà ń ṣe nǹkan kò kàn wá. Irọ́, wọ́n lè wọ́n tó bẹ́ẹ̀ kan yọwọ́ Yorùbá kò láwo nínú ọ̀rọ̀ Nàìjíríà nígbà tá àti stars wà ń bẹ̀ yìí. Bẹ́ẹ̀ ara èròjà rèé káwa náà máa pòsíṣàn ara wa. Àwa là ń complain pé wọ́n ṣètò fún wa, wọ́n ń lo àwọn àtọ̀húnrìn wa. Wọ́n á kàn déédéé gbé èèyàn kan wá láti Kàfàǹṣá àbí láti Kaduna, wọ́n á ní kó wá head command ọlọ́pàá kan nílẹ̀ Yorùbá. Bíjà bá wá ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àtàwọn àgbẹ̀, ìyẹn ò wá máa gbèsè àwọn tiẹ̀ lẹ́yìn, ìyẹn ò wá máa fún àwọn tí Yorùbá ní injustice, yóò wá máa gbèsè àwọn tiẹ̀ lẹ́yìn. Wọ́n ní ẹ jẹ́ káwa náà ká fojú sùnùkùn wo kinní yìí, ká mọ́ fojú gbẹ̀fẹ́ mú o, ká mọ́ fojú àwàdà mú o. Wọ́n ní àwọn ọmọ ìpínlẹ̀ ló gbọ́dọ̀ wà ń bẹ̀, ọmọ ìpínlẹ̀ mi ò gbọ́dọ̀ wà, torí oníkálukú ló ti ní tiẹ̀ báyìí. Ogún oníkálukú ni, ọmọ ìpínlẹ̀ oníkálukú, kò sì ní í sí pé èèyàn kankan fọwọ́ lálẹ̀ mọ́ èèyàn kankan mọ́. In fact, bí n ò sọ pé ká ṣòṣèlú o, ìmọ̀ràn ni o. In fact, a bá rí ọmọ Yorùbá Nation tó jáde pò ń fẹ́ gbégbá ààbò gan, tá a sì ní àwọn èròjà gidi nínú iṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀, ṣé àwọn ọlọ́pàá kan wà wá láti federal, wọ́n làwọn fẹ́ wá da ìbò rú, tó sì jọmọ Yorùbá Nation tọkàntọkàn, tó ti mu omi ayé lála, tí ò gbọdọ̀ rèé dalẹ̀ tó bá débẹ̀, tí wọ́n bí yàláyà rẹ̀ dá kó rèé dalẹ̀ bó bá débẹ̀, tàbí kó rèé darapọ̀ mọ́ àwọn olóṣèlú tibẹ̀, wọ́n lé alẹ́ tọ̀. Gbogbo ibi ní ká wá gbára sí, ẹ mọ̀jà àfojúsọ́nà kan pé ẹ yóò ọjọ́ kan kàn ṣẹlẹ̀, nǹkan kan kàn ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ó dàrú. Irọ́, èèyàn ìkó ẹyin rẹ̀ sínú báskẹ̀tì kan. Àwọn tó bá mọ ọ̀nà tọ̀ yẹn, ẹ̀yin ẹ̀ mọ̀ tọ̀ ọ́. Àwa tá a bá mọ ọ̀nà alálàáfíà yìí náà, ẹ jẹ́ ká kanra mọ́. Kò sí já ń bẹ́ẹ̀, àjọ pa ibìkan náà lájọ ń lọ. Yóò mọ̀ ṣe yín kàyéfì pé ṣé Bobby ní sọ̀rọ̀ yìí? Ṣe Bobby wo nítorí bàbá múra káàkiri, bàbá múra. Ṣé ẹ rí àwọn ọ̀tá yìí, àwọn kan tó ti ẹ̀ jáde ńgbà kan náà, lọ́mọ ogun 1 million, àwọn náà ń wọ opportunity o. Ẹ rántí ìpàdé security, Yorùbá security tán pé bàbá Sunday Igboho sí, ṣé káwà ní kí bí bàbá náà fọwọ́ sí ńgbà náà, Ebi ńgbà tó yá la pariwo ní wọn lórí pé ẹ mọ̀ yọjú kán mọ́ lè rí ìdọ̀dọ̀, ṣùgbọ́n ńgbà náà a rí wọn lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ náà tí ẹ̀gbọ́n sọ̀rọ̀. Wọ́n bá sọ̀rọ̀ náà sì ni ó ti yá, tó bá ti yá kì í pẹ́ mọ́. Ebi inú Nàìjíríà náà sì ni. Káwọn kan tán náà lọ́mọ ogun 1 million kán mọ́ rè mọ́ hijack ibẹ̀ kó mọ̀ yẹ pé àwọn ọmọ wọn ní ó pọ̀ nínú state police o. À ń sọ fún yín báyìí o. Wọ́n yẹ pé àwọn ọmọ wọn ní ó pọ̀, wọ́n fìtínà wo, wọ́n fìtínà Yorùbá o, wọ́n fìtínà èròǹgbà òmìnira o. A sì dúpẹ́, ọmọ Ìgbò ò lè wá ń sìn kó wá claim, ọmọ Yorùbá ò lè wá, ọmọ Haúsá ò lè wá nísìn kó tún wá claim pòun fẹ́ wá sọlọ́pàá ìpínlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ọmọ Ìgbò náà ò lè wá kó gba state ẹ̀ lóníkálukú ló ní kinní tiẹ̀ báyìí, ìdí tán ṣe sẹ́nu. Ṣùgbọ́n a tún wá ní ìfura pẹ̀lú àwọn ọmọ àtọ̀húnrìnwá tán ti darapọ̀ mọ́ wa, tán ti gbọ́ Yorùbá. Ọmọ Ìgbò ń sọ Ìjẹ̀ṣà, ọmọ Haúsá ń sọ Èkìtì. Ẹ jẹ́ ká fọkàn sí i. Àkíyèsí tí mo kàn fẹ́ pè nù, ó lè mọ bí mo ṣe ń sọ yìí ó ń kan lára, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọkàn sí i. Ó mọ̀ jẹ́ wípé rally nìkan, rally nìkan àti media tá à ń pariwo yìí nìkan. Ẹ jẹ́ ká àwọn ìgbésẹ̀ àkó ìgbésẹ̀ ló ti dé yìí. Torí ìbọn bá rè kọ́ àwọn ọmọ wọn sí tó ń sáré kìtìkìtì kàtàkàtà tó ń rè mọ́ ní ẹ̀rìn mọ́ gbá fọ́ọ̀mù. Imagine, ń fẹ́ dárúkọ yẹn kankan kọ́kàn kó gbọ́ wọn sí kọ́rẹ́, àbí àwọn wo ló fẹ́ ṣe ń tó sì kó bá wa débi ọ̀rọ̀ òṣèlú náà rè. Àwọn òṣèlú o, àwọn ọmọ ta ní í ṣe o, àwọn oníjàgídíjàgan ní í ṣe o, àbẹ́wà nígbà tó wá ń ṣe ìjọba bó ṣe wù wọ́n ní ìsìn. Àbí ìjọba wo lẹ expect oníjàgídíjàgan náà ṣe tẹ́lẹ̀? Àbí ìjọba wo náà lẹ expect láti kí ni miracle wo lẹ expect lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn ọmọ ta tẹ fi ilẹ̀ kan mọ́ ṣòṣèlú yín? Báwa náà bá lọ́mọ ta ní Yorùbá Nation, ẹ jẹ́ kán rí ìgbà fọ́ọ̀mù fún wọn. Àbíbò wa ni iná la fi ń raná, ojú bá ń lọ, iná la fi ń raná. Ó dẹ̀ já kó mẹ́wàá, ẹja sáré dé ọ̀dọ̀ INEC. Àwọn náà mọ̀ ń pèrò pé tó bá di 2027, àwọn náà fẹ́ mọ̀ ṣe electronic digital, wọ́n fẹ́ go digital. Wọ́n ní àwọn fẹ́ ṣàmúyẹ lórí ẹ̀kọ́ táwọn kọ́ nínú ètò ìdìbò 2023, gbogbo ohun tó mẹ́hẹ̀ àwọn fẹ́ fi 2027, àwọn fẹ́ fi ṣe àmúyẹ. Ṣùgbọ́n àdúrà tiwa ni wípé kó tó dìgbà náà, kọ́lọ́run ti sí ọ̀nà fáwa kí nǹkan kan tí ó ṣẹlẹ̀, torí Ọlọ́run, ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wá. Ọlọ́run ló promise wa, Ọlọ́run tó sì promise wa kì í já èèyàn kulẹ̀. Nígbà tí ó gbà ọmọ Israẹli lọ́wọ́ Egypt náà, ó ní bó ṣe fi òkun pupa tó fi kọjú ogun Fáráò, kọ́lọ́run gbé ogun ti àwọn ọ̀tá tiwa náà. Ṣùgbọ́n ìròyìn lélẹ́yìí, ẹ̀ka gẹ́gẹ́ bí ẹ̀ka sí ròyìn àwọn, torí INEC náà rọ́gbọ́n gbà wípé ètò ìdìbò 2023 mẹ́hẹ̀. Gbogbo kùdìẹ̀kudiẹ, wọ́n ní gbogbo kùdìẹ̀kudiẹ tó wáyé pé àwọn fẹ́ improve lé lórí ṣe ti ń gbọ́ o. Wọ́n ní electronic transfer of result làwọn fẹ́ máa ṣe báyìí. Àmúyẹ rẹ̀ sì wà ńlẹ̀, wọ́n ti ṣètò rẹ̀, nǹkan pè ní bimodal, BVAS, nǹkan nǹkan, ṣùgbọ́n wọ́n lò ó. Wọ́n làwọn fẹ́ gba digital láàyè, àwọn ò fẹ́ lo manual mọ́, pàápàá jùlọ transfer of result. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà tó ní PVC, wọ́n ní wọ́n sì lè máa lò ó, ṣùgbọ́n àwọn fẹ́ kógojá, fẹ́ tiẹ̀ yọwọ́ PVC yẹn, permanent voters card, fẹ́ yọwọ́ ẹ̀ kúrò láwo pátápátá, pé fẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n ní àǹfààní sí nǹkan kan tó ń pè ní slip, kán lè mọ print electronic slip jáde látòrí website àwọn. Ó fẹ́ dàbí ti USA, gbogbo ibi tó bá wà, ó kàn lọ sórí website ni, ó rè print ẹ̀ jáde, ó sì tẹ̀ka tó fẹ́ tẹ̀, ó sì mú lọ síbi tó fẹ́ mú lọ. Wọ́n ti ní security code lórí ẹ̀ tán fi máa mọ eléyìí tó dáa. Kì í ṣe pé èèyàn kan ó kàn lọ sí Ṣómólú tí ó rè print kìíní jáde tí wọ́n ti tẹ oríṣiríṣi ìka irọ́ síbẹ̀. Kò possible. A ti ní security code, a ti ní barcode tó jẹ́ tiwọn. Ṣùgbọ́n àwọn kan ní ẹbí èèyàn ló wà nídìí orò tó rò fi ń ké. Wọ́n bá rè replicate barcode àti gbogbo ẹ̀ náà ń ta ń kọ́. Mo ní òótọ́ mọ̀ ni, ṣùgbọ́n n tán sáfẹ́ ṣe làwà mú wá fún yín, torí nígbà tẹ́ ẹ bá change system, ṣùgbọ́n ọpọlọ àwọn tó wà ní system yẹn tó ń jalè, ọpọlọ olè tó wà lórí wọn, tẹ́ ẹ̀ rí change, àwọn náà máa corrupt system. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ virus ni.
Lọ́rọ̀ kan o, wọ́n láwọn fẹ́ máa lo bimodal báyìí o. Wọ́n ní eléyìí, wọ́n ní ó máa dín àjọ INEC lówó gan-an ní owó níná, pé àwọn tó wá rí wípé ọ̀rọ̀ PVC, pé ibi táwọn designate pé kán ti lọ mọ́ gba PVC, wọ́n láwọn èèyàn lọ gbà. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, àwọn kan náà wọ́n fọwọ́wẹ́wọ́ pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́, wọ́n kó PVC àwọn èèyàn pamọ́, wọ́n fi ń tẹ̀ka, wọ́n ń pín fáwọn kan tí ìṣàwọn ló ní. Nígbà tí ìdìbò bá dé, wọ́n á tún gbà padà lọ́wọ́ wọn. Wọ́n láwọn ò fẹ́ yẹn mọ́. Wọ́n tó bá ṣe é ṣe kí anybody gan mọ̀ ní kinní tó fi ń dìbò lọ́wọ́ di ìgbà tí ìbò bá fẹ́ time ìbò tó ní kálukú ó rè mọ́ print ẹ̀ mọ́ wá ní bó lẹ́sẹ̀ fẹ́ mọ̀ téèyàn bá print méjì, tó print lẹ́ẹ̀mẹ́ta, àbò print ẹ̀ẹ̀mẹ́ 100. Wọ́n ní kò sáǹfààní, ẹ̀ẹ̀kan ló lè print ẹ̀. Bóyá wọ́n wà máa lo ìtẹ̀ka ni, ọ̀rọ̀ tẹ̀ka sì ti wá gbayé kan ní ìsìn tó fi ń já àwọn èèyàn kulẹ̀ ní ìsìn, tó fi ń mú àwọn èèyàn ní ìsìn inú.
From the internal and external engagements, the Commission has identified 142 recommendations dealing with general state of preparedness, voter management, voter education and public communication, political parties and candidate management, electoral operations and logistics management. The Commission also believes that the introduction of the bimodal voter accreditation system, the BVAS, it is now, and the use of the permanent voters card as the sole means of identification of voters for accreditation on election day should be reviewed.
He said the recommendations were products of consultations done internally and externally with all major stakeholders.
Because of their frontline role in the implementation of the recommendations. This is followed by 48 recommendations that require action by a variety of stakeholders, including security agencies, mobile network operators, statutory bodies, political parties, transport unions, civil society organizations, and the media.
Lọ́rọ̀ kan, wọ́n sá ní àwọn fẹ́ kógojá lórí ọ̀rọ̀ yẹn, wọ́n sì ní àwọn fẹ́ gbèdé Ilé Ìgbìmọ̀ Aṣòfin kán bá wọn buwọ́lù, àpàápàá jùlọ kán ṣe òfin míì tí ó fààyè gba ẹ̀ka míì lára INEC náà tí ó mọ̀ rí sí ọ̀rọ̀ olóṣèlú, pé àwọn ò fẹ́ rí sí ọ̀rọ̀ pé àwọn làwọn ń ṣe àwọn ń ta fọ́ọ̀mù fún olóṣèlú, àwọn làwọn ń ṣe registration fẹ́ gbé olóṣèlú. Wọ́n ní kán carve out ẹ̀ka míì tí ó mọ̀ rí sí yẹn. Mo ní ó sì ń make sense náà o, ṣùgbọ́n kán wá kẹ́kọ̀ọ́ lọ́wọ́ àwa, kán wá kẹ́kọ̀ọ́. Ó dá o, yàpò mẹ́wọ̀n o. Ilé Ìgbìmọ̀ Aṣòfin là ń lọ tààràtàrà báyìí o, níbi tá a ti gbọ́ tán ni wọ́n ti fẹ́ fi ọwọ́ sìnkún òfin mú ọ̀gá àgbà iléeṣẹ́ Julius Berger. Mo ní àá ebó ti dára yín. Wọ́n ní bí ewé bá pẹ́ lára ọṣẹ, wọ́n ní ó ìmọ̀ dọ́sẹ́ ni. Kí ló wáá dé tẹ́ ẹ fẹ́ fọwọ́ òfin mú ẹyẹlé ìbónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí o? Julius Berger ńgbà àṣòro Nàìjíríà kò kú òǹbẹ́. Wọ́n ní ó ń rẹ́ àwọn jẹ, ó ń fi ìṣòro rẹ́ àwọn jẹ. Mo ní ẹsẹ́ àwòbó ló ṣe rí. Wọ́n ní àwọn ti pè é pè é pè é. Bóníkílẹ̀ yìí náà ń wá a fún. Wọ́n ní lórí iṣẹ́ kan tó gbà, ṣùgbọ́n tí kò kógojá lórí rẹ̀ kó tó tún máa béèrè owó ńlá mi. Wọ́n ní àìmọye ìgbà làwọn ti ránṣẹ́ sí, ṣùgbọ́n tó fi àwọn dágunlá. Mo ní òfin dágunlá òdà yóò sì fi yín dágunró. Dágunró ò ṣeé jẹ, ìjẹ tí ẹ jẹ tẹ̀tẹ̀ ẹ mọ́ jẹ dágunró. Ó sì fi yín dágunlá ni, òdà yóò fi yín dá tẹ̀tẹ̀. Wọ́n ní kó wá ṣàlàyé ọ̀nà tó gbà tí owó tó lòun fẹ́ gbà, ₦54 billion, tó fẹ́ fi ṣe títì kan, tó ṣe wá di ₦195 billion, pé òye ń kọ́ àwọn, pé sáwọn ń sùn ni nígbà tí pé sọ̀rọ̀ páwọn ń sùn ni àbáwọn ò ríran. Senate Nku ló gbé àbá yìí kalẹ̀ nígbà tí ó move motion pé Julius Berger Nigeria PLC fáwọn dágunlá àti àgùntẹ̀tẹ̀, tí ọ̀gá wọn sì kọ̀ jálẹ̀ láti wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ipa tí wọ́n kó lójú pópónà mọ́rọ̀sẹ̀ Odukpani sí Utu Highway Project, lẹ́yìn tó ti gba ₦18 billion nínú owó rẹ̀, ṣùgbọ́n tó padà dé tó ní náírà ti fìdí jálẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan nínú àwọn aṣòfin yìí ní kán fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ kébòsí kó má bàa di iṣu àtàyànyàn, ṣùgbọ́n àwọn kan yarí pé àrìnfín ni, pé àwọn fìwé pé kò dáhùn. Lọ́rọ̀ kan, wọ́n sá ti issue warrant arrest rẹ̀. Wọ́n ní ibikíbi tẹ́ ẹ bá ti rí kẹ́ ẹ bundle rẹ̀ wá o. Ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Julius Berger ti jẹ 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 lára Nàìjíríà. Ó ti jẹ, bóyá àkótó tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní bí ìjẹkújẹ tó náà ti jẹ, nítorí kò kéré nú ayé, pàápàá jùlọ ní Nàìjíríà. Kò sì lè dákẹ́ láì ní Eléyìí ò sì lè dá ṣẹlẹ̀ láì ní ọwọ́ àwọn aṣòfin kan náà ń bẹ. Bóyá àwọn kan ò rí jẹ́ ń bẹ̀ nínú ṣe ń bí wọn báyìí pé ẹ mú ẹ dé, wọ́n lè mọ̀ rí jẹ́ ń bẹ̀, wọ́n rí tọ́lá, wọ́n rí gbẹ́nu sí i. Ǹjẹ́ ìlérò pé ẹ̀tọ́ aráàlú náà ń jà fún náà ṣe ń fìtínà Julius Berger, àbí àpò ara wọn? Àìmọye project tá a gbọ́ nǹkan kan tó jẹ́ pé wọ́n parí ẹ̀ gan, èyí tán parí gan, owó ńlá burúkú. Julius Berger náà, owó mọ̀ wà lọ́wọ́ wọn tán lè fi bá ìjọba ṣe case. Àwọn náà wọ́n mọ̀ mọ́ àlùdí àpàdé ìjọba. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé agbára tó wà Nàìjíríà, àwọn náà mọ̀ kọ́. Àwọn náà mọ̀ kọ́ Aso Rock yìí, àwọn náà mọ̀ kọ́ ilé Shettima, àwọn náà mọ̀ kọ́ bíríìjì Third Mainland Bridge. Àbáni àwọn kan yóò lé ní 100 náà project wọn n tó mú wọn. Bí ẹmọ̀ ìgbà tí Nàìjíríà government ń lo mọ́tò Peugeot, gbogbo official car Peugeot, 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 Peugeot náà wọ́n fi ṣe ń gbà náà. Àwọn army wọ́n lo ségè sí 505 lára, 504, 505, 404. Ẹ ti rí kíní flag wọn bẹ ìsìn láwọn náà ti wá ń lo mọ́tò dẹ̀ǹdẹ̀. Toyota ti gbà mọ́ ọ lọ́wọ́. Peugeot, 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 Peugeot ní nígbà náà, Peugeot ó nígbà náà. Bí ọ̀rọ̀ Julius Berger ṣe rí nu. Julius Berger ò ní èèyàn kan tó ń bá wọn figagbága. Wọ́n jẹ mùlá débi àfìgbà kan táwọn ti China ICC kìíní kan tán náà wá wá, wọ́n jọ wá ń pèsè ní ìsinmi. Ṣùgbọ́n Julius Berger, wọ́n ti jẹ Nàìjíríà lọ́rọ̀ kan. Wọ́n náà ń wá o, wọ́n ní wọ́n fẹ́ fòfin mu, wọ́n ní kó wá ṣàlàyé bí owó ṣe dì báyìí, pé àwọn gbà lóòótọ́ wípé náírà ó fìdí jálẹ̀, ṣùgbọ́n kó jọ kó wá ṣàlàyé. Ó sì ṣe wà ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní gbogbo iléeṣẹ́ wọn tá a gbọ́ pé Germany ló ní. Germany náà ló sì ní ìtọ́ra àwọn náà kò wò jáǹbẹ̀. 49% ní shareholding wọn bẹ̀. State méjì àti iléeṣẹ́ Germany àwọn náà jọ ní. Èmi ti rò pé Germany nìkan ló ní ni. Ó sì da president wọn ṣe wá ni. Ẹ wá fẹ́ fò president wọn wá wá lẹ fẹ́ fòfin mú ọ̀gá iléeṣẹ́ wọn. Ó dá o, wọn bá yanjú ẹ̀ lásòrò ọ̀kì àwọn náà kọ́ bẹ̀. Ó rẹ̀ jápọ̀ mẹ́wọ̀n ní pápápá. Ó dá o, ìròyìn táwọn fi ká gbogbo ẹ̀ ńlẹ̀ lónìí, àròjọ musolókun, ó ní ti Abíọ́lá Káyọ̀dé o, ọmọ ọdún 37 tó ti wà lórí wanted list FBI. Wọ́n ló ti pẹ́ tán ti ń wá. La gbọ́ pé ọwọ́ ti tẹ̀ ní Ghana, lórílẹ̀‐èdè Ghana báyìí o, lórí ẹ̀sùn jìbìtì orí ẹ̀rọ ayélujára, níbi tí wọ́n ní ó ti lu àwọn èèbó kan jìbìtì $6 million. Mo tiẹ̀ wá gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà, àwọn tí ń ṣe yahoo yahoo, tí wọ́n ń wọ bàtà yahoo sùn gbangba, wọ́n ní wọ́n pọ̀ ní Ghana báyìí, bẹ́ẹ̀ náà fi sí headquarter. Mo ní ẹ̀ẹ́, ó wá ń jọ bí ẹni pé ọ̀nà tó easy jù láti gba visa USA fún àwọn ọmọ yahoo yahoo tán fẹ́ kó Nàìjíríà rèé o, láti lọ tààràtààrà lọ sínú ẹ̀wọ̀n. Wọ́n rò pé ẹ̀wọ̀n ìlú èbò, láti lọ sínú ẹ̀wọ̀n. Wọ́n ń fojú wò pé ìlú èbò, bóyá ẹ̀wọ̀n ọbẹ̀ bóyá ń tán fojú wọn rí inú ẹ̀wọ̀n. Ó jọkùnrin, àwọn ọkùnrin tí ó kọ́kọ́ ti dúró dè bá ìdí rẹ̀ náà mọ̀ target. Wọ́n ṣe fún wọn nu ìdí náà, wọ́n mọ̀ target kán tiẹ̀ wá lọ jù sáàrin àwọn criminal offences ní kínní. Wọ́n rò pé ìlú òyìnbó àwọn ò rè sẹ́wọ̀n ń bẹ̀. Àwọn ẹgbẹ́ wọn ló ń kàwé rèlú èbó, àwọn kan rè ṣiṣẹ́, wọ́n ń wọ́jọ́ ọ̀la gidi lọ, greener pasture. Ṣùgbọ́n àwọn FBI ló wá mú àwọn eléyìí o. Méjì kan náà sì sẹ̀mú láìpẹ́ yìí. Àwọn ọmọ Nàìjíríà yìí tẹ̀ ń ṣe yahoo yahoo, ọ̀nà òjìn o, ẹ mọ́rùpọ̀ náà jí o. Wọ́n sì nídìí owó yín, ẹ nídìí láti fowó yín ra ticket fúnra wọn náà, ra one way ticket fún yín sí oríire ní kápẹ́lẹ́ àbórí burúkú fáwọn ọmọ yìí. Tẹ́lẹ̀ ni wọ́n ń ṣe é tí wọ́n mú jẹ, ṣùgbọ́n báyìí lábẹ́ ìṣèjọba Tinubu, gbọ́n ni wọ́n dúró lẹ́yìn ààrẹ Tinubu. Láìpẹ́ yìí ní FBI sì fi léde wípé asset àwọn agbọ́n náà ni o. Wọ́n fẹ̀sùn kàn wọ́n náà sọ wípé asset àwọn ni àwọn ò lè tú àṣírí fàtìkù gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn tẹ́lẹ̀. Mo ní ó dáa bẹ́ẹ̀, bó wá jẹ́bi tí asset fẹ́ ṣiṣẹ́ sí náà rè ẹ̀ẹ̀kan sàtì mọ́ mú olè, ó dáa bá náà o, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀. Ó gbọ́ ẹ̀yìn ìyá tọmọ yín ṣe yahoo yahoo, tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ ń bá wọn ṣọṣẹ́, tẹ́ ẹ ń tì wọ́n lẹ́yìn fún iṣẹ́ burúkú, ẹ mọ ìtumọ̀ ń tán ṣe sá. Ọ̀pọ̀lọpọ̀ wọn, email àwọn iléeṣẹ́ ńláńlá náà lọ́mọ lọ́mọ ṣe àyídáyídá rẹ̀. Ìmí wọn á ṣe website tí ó jọ ti báǹkì, ó rè fowó sí gálò.
Àìmọye àwọn èèyàn, owó tán ń gbà kì í sanwó olówó náà ti ń gba kínní ìbò. Olówó mélòó lẹ gbọ́ tán ti gbá lólówó tó jóyìnbó? Ṣébi Gates sọ fún yín pọ́n gbà ń rí, àbí Elon Musk ni ó ní wọ́n gbà wọn? Àwọn onípẹ́ńsàn náà ń gbà, wọ́n lè rówó lówó gbà, ṣùgbọ́n iléeṣẹ́ ńláńlá náà wọ́n máa ń rà, kì í sì ṣe iléeṣẹ́ náà náà máa gbá báwọn. Àwọn tó ń kówó bẹ̀ náà máa ń fi iléeṣẹ́ gbá. Àìmọye àwọn pẹnsaníà tó jẹ́ pé owó tó ti fi ṣiṣẹ́, owó gbogbo 30 years, 40 years tó ti fi ṣiṣẹ́ láyé rẹ̀, wọ́n á sì gbá ẹ wá lẹ́ ń gbẹ̀san. Ta ni ó wàá gbẹ̀san tí yín? Ẹ̀san ìsì ìpẹ́ kó tó ké mọ́ ní ìsìn, kò sí àṣegbé mọ́, àṣepamọ́ ló wà báyìí. A ní rí jù báyìí lọ́nù ìròyìn tòní. Sẹ́ gbádùn ẹ o? Bẹ́ẹ̀ bá gbádùn ẹ, bá a pín kó kálíkàkó. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ nínú ìròyìn tòní. Ìmọ̀ràn yín ṣe kókó. Gbogbo ọ̀rọ̀ tá a sọ̀dà alẹ́ yìí lórí ọ̀rọ̀ state police, kí ni ẹ máa bá wa, gbogbo ìmọ̀ràn tẹ́ bá fẹ́ fún wa lónìí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa wo àǹfààní rẹ̀. Àǹfààní wo yẹn ń kọjú sí? Àǹfààní wo ni ó wà ń bẹ fún Yorùbá Nation? Point tí mo ti fẹ́ kẹ́ ẹ mọ́ bá mi fi wò ó nìyẹn. Perspective tí mo fẹ́ kẹ́ ẹ bá mi fi wò ó nìyẹn. Kí láǹfààní, kí ni benefit fún ìran Yorùbá ń bẹ? Yóò dáa fún wa o, kò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ mọ́ bá pín kó kálíkó kákó, ẹ mọ́ bá kọ àmọ̀ràn yín sínú comment section. Àyà náà ni mo dágbére fún yín o. Ó dáa, ó dìgbà kan náà, á fi pàdé lọ́la. Ibà àròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sánáwọlé, ibà ọkọ̀ arúgbó, ibà ọkọ̀ òpèké, ìmú náà lọ pàkà yín o. Olóyè tó pọ̀ rẹpẹtẹ, ibà go straight to the point bá ti dọ̀rọ̀ òtítọ́ àtọ̀rọ̀ òdodo, ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Èmi náà ní ibà yànnàná, ibà ṣàlàyé, ibà mọ́kànjú, àìkánjú ń bí àìkánjú tùlú ọ̀rán. Èmi náà ní ibà gbáǹkọ́gbè, ibà létéńté, ibà gbé wọn débẹ̀, ibà sánáwọlé. Ẹ tún lè pè mí ní ibà rìn gìnìgìnì tí kú mìíràn tí kú yìí. Mo lérò pé mo ti fi ìròyìn tòní, mo ti fi rìn gìnìgìnì. Ó wá ku èyí náà báyìí, responsibility tìyín náà ní kẹrin èmi náà padà. Àjọ rìnra wá ń gìnìgìnì ni kílẹ̀ wá máa fi rìn mí gìnìgìnì. Ẹ ti gbàgbé comment section yín ní mo ti kú mi. Ó yá, ẹ mọ̀ bá ń kọ́ bẹ̀. Ẹ èmi náà wà ń bẹ báyìí, bẹ́ẹ̀ ṣe ń wòrò yín báyìí, mo wà nù comment section. Á fi pàdé lọ́la láyọ̀ àti àlàáfíà. Ire ojú owó, ríre kàbìtì. Báyìí báyìí o, ó dìgbà kan náà.
Next level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́, kí ló yẹ á ṣe? Ọ̀nà wo ló yẹ á gbà? Àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé tó ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò, ètò ọrọ̀ ajé, ọ̀rọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé? Ẹ já pàdé lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù 12, ní déédéé aago 3 ọ̀sán, Yorùbá Nation Style, lábẹ́ àkóso bàbá wa emeritus Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 82704130613, passcode sì jẹ́ 567100. Fàlàyé síwájú sí i, ẹ kàn sí www.yorubanationyouth.org. Bákan náà ni ẹ lè kàn sí Dr. Zabi, aka Ayé Ọpẹ́yọ, tí wọ́n jẹ́ Yorùbá World Media President, Comrade Ọláolúwa Adéníyì, aka Baba Lẹ́kìtì, Home Based Chairman, Yorùbá World Media, Comrade Ọláyọmí Kóìkì, popularly known as Kóìkì Media, Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa, known as Lady K. Bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín, bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Àkàlàmọ̀gbò TV, tí wọ́n jẹ́ Spain coordinator, Comrade Kẹ́hìndé Lawal, Spain coordinator two, Comrade Fásọmí Taiwo Kíkẹ́lọ́mọ, Kuwait coordinator, Comrade Ilésànmí Fọlọ́wọ́, Germany coordinator, Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá, Greece coordinator, Comrade Ọládèjì Kabir, Benin Republic coordinator, Comrade Asake Ade, Asake Ade TV, Morocco assistance coordinator, Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel, Italy coordinator, Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó, Egypt chapter coordinator, Comrade George Ọlátúndé Daṣọ, Ghana coordinator, Comrade Taiwo Ọpẹ́yẹmí, Germany coordinator two, Comrade Adémọ́lá Isaac Ṣọ́bùkọ́lá, South Africa coordinator, Comrade Comfort Délé, Ireland coordinator, Comrade Bádéjọ Abiodun Ismail, Morocco coordinator, Comrade Abiodun Salau, Canada coordinator, Honourable John Abídèmí Akínṣẹ̀tẹ̀, Mauritania coordinator, Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán, Libya coordinator, Comrade Taiwo Ọládìran Ọládipúpọ̀, Qatar coordinator, Comrade Johnson Ọláọlọ́run Pọ̀fìlì, Mexico coordinator, Comrade Bọ́lá Adé, UK coordinator, Comrade Noah Sanusi, USA coordinator. Fún àǹfààní àwọn èèyàn wa nílé, kàn sí Comrade Suleiman Hakeem, Lagos State Coordinator; Comrade Digun Ọláníyì JP, Ọ̀yọ́ State Coordinator; Comrade Badmus Bọ́lájí Abíọ́dún, Ogun State Coordinator; Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi, Kogi State Coordinator; Comrade Imran Abdulfatai Adeleke, Kwara State Coordinator; Comrade Adéwálé Abídẹ̀mí Saheed, Ọ̀ṣun State Coordinator; Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú, Èkìtì State Coordinator; Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìndé, Ondo State Coordinator. Kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọn lọ tààràrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adeniyi known as Ọmọborí Owó Media, tí wọ́n jẹ́ Assistant National Youth Leader in all diaspora àti United Arab Emirates Chapter Coordinator, lórí +971 503 430 843, àbí Engineer Lamid aka Yagboyaju, Technical Director, Yorùbá Nation Youth, lórí +971 525 261 442. Comrade Oyegun Olúwamáyọ̀wá aka Omeyo, Southwest Coordinator, wọ́n ti jẹ́ Home Based Youth Leader, lórí +234 703 717 3355, tàbí Prophet Ayọ̀délé Ológunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation National Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé nínú ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí, gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde, Prophet Ayọ̀délé Ológunlolúwa, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.